Ọkùn gòkè wo lẹ ń sọ àbí gòkè wo kò yé mi.
Gòkè kan náà síra.
Tẹ́sí bá dání àtúgùn ni.
Àbí bàbá mi mú dàda sọ́dọ̀. Ó ń gbọ́rọ̀ sí ẹ lẹ́nu.
Nígbà kan rẹ̀. Ṣé o lè fi ní time ṣá? Mo ní láti yẹ. Kì í ṣe lè mọ́tò rẹ̀.
Ṣé kò ṣe wípé wàhálà àti ìdààmú ló wọlé tọ̀ mí wá báyìí?
Gbogbo ọ̀rẹ́ pátá kò sí kankan tí mi ò mọ̀ nínú ẹ̀.
Àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa sẹ́yìn, ìgbà yẹn nìyẹn, ẹ jẹ́ ká gbàgbé nípa ipò tẹ lọ.
Èmi dẹ̀ like láti máa gbé past wá sí present.
Àwọn nǹkan tó ń ṣe yóò ní ìdí ẹ̀.
Mo ní ìdí ẹ̀.
Wo jọ òkè má sọ̀rọ̀ mi. Má sọ̀rọ̀ má ṣe é léṣe o. Má ṣe é léṣe ni mò ń sọ yẹn o.
Mo fẹ́ ká ṣe ra wa léṣe.
Èmi máa suggest pé kẹ́ ẹ pé ọkọ yín jókòó. Yes.
Mo ló ti ń bọ̀ tó yọ ẹgbàá dání.
Ẹ mo lọ yọjú sáwọn mẹkáníìkì yẹn ni.
Kò sí bí ọ̀tá ẹni ṣe lè ṣorí tá a máa ló ṣorí dáadáa.
Ẹ̀gbọ́n kan là nǹkan mọ́ mi lórí.
Kí ló wí? Kò yé mi, ṣé ò fún mi lóyún ni?
Ìwọ wí, èmi ò gbà.
Tí n bá find out pé o fún ọmọ kan lóyún, o wá fẹ́ play hanky panky, listen to me, you will not get it.
Kí ni reason?
Alẹ́ yàtọ̀.
Àwọn ọmọ títí wọ́n ti ló ń lo pussy filter. For my life, I never see pussy wey be
Ọmọ ìtọ́jú láti lo ìbọ̀dà. Tọ́lá ní ká wò Ìjẹ̀bú ni o. Ẹ yẹn gan ni mo torí ẹ̀ mọ́ ẹ. Confirm.
Ṣé Táyọ̀ níwà burúkú ṣá?
Ọmọ mélòó ló ní tó ń dáràn káàkiri?
Súnkànmí Lawrence ló ní ká wá bẹ̀ mí.
Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn tí wọ́n ní kí wọ́n pa mí tí wá sọ́dọ̀ mi.
So where's my son now?
Lawrence ló yìnbọn fún Táyọ̀.
Mo ní ẹlẹ́rìí méjì lórí ẹjọ́ yìí.
Sọ fún mi wípé o ò gbébọn o ò dẹ̀ pààyàn. Tell me.
Kì í ṣe gbogbo ọ̀rọ̀ téèyàn bá rí òun ló máa sọ.
The honourable minister. There are two courts. One is court of law and the other one is court of conscience.
Gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ dé, ẹ dé o.
Kí n tó ṣèdájọ́ mi.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú wọ́n gbàgbọ́ wípé ipò àti agbára yìí ni ẹ lò.
Ó máa lọ ṣe statement. Then tell you what to write. Yes, sir.
Ìfẹ́ mi, olólùfẹ́ mi, má ṣe já mi kulẹ̀ o. Oh my love, you are the love of my life, ẹni bí ọkàn mi o. Love me like you never loved before. Oh my love, dúró tì mí o, olólùfẹ́. Dúró tì mí o, olólùfẹ́ mi.
Baby, get the buzz my brain. I love the way you roll and move. Girl, I love the way you shake and move. See, I love the way you roll and move. I love the way you shake and move. Yeah. Oh shit, oh shit, oh shit, oh shit. I love the way you go down low. Oh shit, oh shit, oh shit, oh shit. I love the way you give it to me, baby. Oh shit, oh shit, oh shit, oh shit. I love the way you go down low. Oh shit, oh shit, oh shit, oh shit. I love the way you give it to me, baby. As I see this girl, I swear to God she was attracted to me. I say, oh my God, she now.
Yeah. Wo gan ni kò ṣàṣe kí a kò má déhùn ṣe o.
Kí ló máa ń kún ẹ lójú náà ìwọ bàbá? Kò sí problem. Mo kàn sáré wá sí store ra nǹkan ni.
Babe, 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 ìlú yìí ti le ju bó ṣe rò lọ. Ah, ó le ju bó ṣe filẹ̀, ó terrible gan. Ó terrible gan.
Hi.
Hi, ma'am. How are you? Welcome to Estella Store. Do you need help finding anything?
Thank you. No, I'll just look around myself.
Okay, no problem.
Thank you.
Ṣáà ṣàánú mi kò má déhùn ṣe, ṣé mo pa aṣàdéhùn máa mú ṣe ọ̀tá Ọlọ́run rẹ̀.
Kò sí problem. Èmi mọ̀ pé Ọlọ́run máa fún wa ṣe, ṣáà jẹ́ ká máa gbàdúrà. Èmi mọ̀ pé gbogbo ẹ̀ máa níyànjú lágbára Ọlọ́run. Ẹ kò sí wàhálà. Ah ah, of course. Kí ló wà ń bẹ̀? Of course.
You get this booty. I can tell her say, I swear to God I won't be your bobo. You can't tell me say, I must get money if I won't be a bobo. Baby girl, this your front side, and your back side, they killing me slow.
Sóbì sì lè báyìí torí Ọlọ́run. Tí obìnrin lé leléyìí, ẹ wo bí tí ń jó bí àwọn àṣànà. Ó ti mú tí yóò kẹ́rì. Kò mọ nǹkan kan mọ́. Bí wọ́n bá nàbọ̀ sí wa yóò pè wọ́n yẹn ni. Nígbà ọjọ́ tí ní ti ń kọ̀ǹtúrò rẹ̀, kò lè dára kọ̀ǹtúrò mọ́. Ṣé ìsìnyàn bá gbélé báyìí Ọlọ́run?
Ẹ òun ló ń pariwo yẹn kẹ́.
Ọ, ìwọ náà gbọ́. Òun ni o. Wàhálà tó náà dà sí mi lágbádá nìyẹn. Bó ṣe ti bẹ̀rẹ̀ nìyẹn, wó tó wata wó tó wata bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Torí ẹ̀ mo ṣe ń bẹ̀ kí n fi bíbá kí n fi ìlú ilẹ̀ fún wàhálà tí ẹ̀gbọ́n tó pààyàn. Ò ní believe ẹ̀. Ọ, kí ló ti gbọ́? Òwò ṣáà bá bó ṣe wà yẹn.
Oh shit, I love the way you give it to me. As I see this girl, I swear to God she was attracted to me. I say, oh my God, she now only you get this booty. I can tell her say, I swear to God I won't be your bobo. You can't tell me say, I must get money if I won't be a bobo. Baby girl, this your front side, and your back side, they killing me slow. Anytime when you touch me, baby girl, you dey do me strong thing. I go do, I go do, I go do anything for your love. I will give you everything that you need. I be quiet for your love. I love the way you roll and move. Girl, I love the way you dey shake and move. See, I love the way you dey roll and move. I love the way you dey shake and move. Yeah. Oh, shit, oh, shit, oh, shit, oh, shit. I love the way you dey go down low. Oh, shit, oh, shit, oh, shit, oh, shit. I love the way you dey give it to me, baby. Oh, shit, oh, shit, oh, shit, oh, shit. I love the way you dey go down low. Oh, shit, oh, shit, oh, shit, oh, shit.
Wọ́n ní sẹ́ filẹ̀ ẹ́ ó ṣe ọmọ báńkì dúró náà ìbàdíre àbáwọn táǹkì ẹ̀ ṣólóyin ní ẹgbẹ́ kórọ́ọ̀sì kí n pàtẹ ibo ló lọ kí n gbẹ́rù mi lẹ̀ kí n fa tiẹ̀ ó ṣàprópro bíi ti pòpò tó gbowó lọ́wọ́ yahoo boy torí kòkó ọmọ tí gbàgbé ṣe yí kòtò bó ṣe jóyìí ga ó dẹ̀ wá jókòó tó.
I love the way you dey give it to me.
I am aware you are young but you are getting it.
Okay, ma'am, let me go check the back to see if we have the right size for you.
Okay, I'll be expecting that.
Thank you.
Àǹtí, ẹ wá náà, ẹ wá, ẹ gbà mí. Àǹtí, ẹ jọ̀ọ́, ṣé kò sí ná? Mo wà ń bẹ̀ yẹn náà lẹ́yìn kan, mo rí tẹ́ ń rìn káàkiri, tẹ́ ń ṣọ́ mi káàkiri, tẹ́ ń fẹjú, tẹ́ ń ranjú. Store tẹ wá èyí basket àrí lọ́wọ́ yín, ẹrù kankan ẹ̀ gbé. Ṣé kò ṣe mi gangan lẹ wá ń ṣọ́ káàkiri bí àbí báwo ni tí ń ṣe jẹ́ gan?
No, no, no. Kẹ́mi Williams lórúkọ mi. Èmi ni ìyàwó ex-husband yín, Gbénga. Ọkọ mi sọ fún mi pé ẹ máa ń pè òun all the time. And as obìnrin, mi lè gbọ́rù nǹkan bẹ́ẹ̀ kí n mú mọ́ra. Nǹkan tí mo fi wò pé kí n wá rí yín ká lè sọ̀rọ̀ obìnrin sóbìnrin. And the only reason tí mo fi feel pé ó máa better kí n wá sọ̀rọ̀ ìkadẹ̀ ní agreement ni nítorí ọ̀rọ̀ ọmọ tó sọ pé ẹ máa ń pè òun pé ọmọ fẹ́ rí bàbá ẹ o and all those things. So mo kàn feel pé bóyá a lè make arrangements bóyá by weekends nígbà míì or tọmọ yẹn bá wà lọ́lùdé, ó lè wá sí ọ̀dọ̀ wa kókó wá spend time pẹ̀lú bàbá ẹ̀. Kò sí nǹkan tó bad nínú ẹ̀ nítorí obìnrin náà lèmi náà. Ah, Ọjọ́ kan èmi náà bímọ náà, and mi ní fẹ́ kí ìpínyà wà láàárín bàbá àti ọmọ àbí ìyá àti ọmọ. That's why tí mo fi feel pé ká wá.
Torí Ọlọ́run ọba, Gbénga, Gbénga, ṣé wípé Gbénga náà ni ó sọ gbogbo àwọn irọ́ kàbìtì gbàǹgbà yìí fún yín? Gbogbo àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà, àwọn irọ́ ńláńlá, Gbénga náà ló ń pa fún yín. Lẹ́yìn náà wá ń gbé pọ́n lẹ́rọ béèyàn gidi ni. Lẹ́yìn náà wá lórí láyà, lẹ́ wá ń ṣọ́ mi káàkiri, lẹ́ wá ń lé mi mú káàkiri inú store. Gbénga, Gbénga tẹ́yìn pọ́n lé yẹn, ǹjẹ́ yìí mọ nǹkan tó ṣe fún mi ni? Tí ẹ bá mọ nǹkan tí ojú mi rí ní ọwọ́ Gbénga, kò ṣeé fẹ́nu ròyìn.
Jọ Zelle owó yẹn sí mi, ṣùgbọ́n. Mo ráyè. Mo ní kó send owó sí mi. Mo ráyè, ṣó gbọ́ mi? Mo ní kó send owó sí mi. Ṣé o gbọ́ nǹkan tí mo ń sọ?
Owó ṣìwọ́ gan ló ṣiṣẹ́ sí mi lọ́wọ́ tó ní kí n máa send sí ẹ náà. Ṣé o fẹ́ pa mí ni? Mélòó gan gbogbo ìra mi? Ó tiẹ̀ ti wá change pátápátá, ọ̀rọ̀ ẹ̀gbọ́n tiẹ̀ wá yé mi mọ́nu léyìí. Bills ò ní san, owó ò ní mú wá, àfi ká máa sọ pé mú wá, mú wá, mú wá, mú wá, mú wá, mú wá. Kí ló dé? Ṣé mi nìkan ni? Jọ torí ọlọ́ìwọ ọmọkùnrin yìí o, má pa mí fáwọn òbí mi, èmi náà lẹ́bi. Adára ń ta má dára ń lé. Èmi ni mo ń sọ bills, ni mo ṣe owó kọ́nu lé. Àdéhùn tí wọ́n tún lọ, tí wọ́n tún ṣe àjọ, wàá tún gbogbo ọlẹ́kọ̀ọ́ owó mi, wàá tún gbogbo owó àjọ mi, wàá kó lọ, wàá lọ́ máa fi ṣe ìranù káàkiri pẹ̀lú àwọn wèrè kan. Mo wá dénú ilé sọ, wọ́n sọ fún mi kí n máa Zelle owó sí ẹ. Gbogbo credit card wa pátápátá, gbogbo ẹ̀ ló ti gbà tó. Gbogbo owó náà account pátápátá ló ti lájẹ. Ó tún wá di pé owó táàkì ọmọ gan wàá tún gbà. Kí ló dé? Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ṣàjẹ́ ni? Wo Gbénga, kò sí nǹkan tó lè ṣe sí i. Bí mo ṣe wà yìí, mi ò ní kọ́bọ̀ tí mo fẹ́ fún ẹ mọ́. Kò dẹ̀ sí nǹkan tí bàbá ńlá kò bàbá ẹ fẹ́ ṣe fún mi.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ tó ń pariwo bẹ́ẹ̀? Ṣé mi ló ń pariwo mọ́? Ṣé kò ń ṣe pé nǹkan kan ti ń ṣe ẹ́ lórí? Ṣé kò ní kó ti ya wèrè?
Báwo ló fẹ́ kí n sọ̀rọ̀ o? Ṣó fẹ́ kí n forí dólẹ̀ kí mo tó sọ fún ẹni, kí n tó sọ ìfẹ́ inú mi fún ẹni? Dá mi lóhùn, adára ń ta má dára ń le. Ṣíọ. Nonsense. Láì ṣe pé wọ́n nìkan ni. Ṣó fẹ́ pa mí ni? Mélòó gan gbogbo ìrà mi ná? Wàá gbowó lọ́wọ́ mi ná, wàá gbowó lọ́wọ́ mi lọ́sì. Kí ló dé? Lójoojúmọ́, owó mo wá kinní kan, ó fẹ́ pa mí ni. Mélòó gan gbogbo ìrà mi, èmi gan lẹ́bí náà. Ah, mo lẹ́bí ẹ̀ jọ̀ọ́. Mi ò lè jẹ́ kọ́kùnrin kankan kó wá ṣá mi mẹ́rẹ̀. Kọ́kùnrin kankan wá máa ní mí lára. Kí ló dé láì ṣe pé bí ìkọ́ fún mi? Yẹ́ mo gbé. Yẹ́ mo dára sí ìyá.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ṣé mi ló ń bá wí?
Kòkòrò tó jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló
Èmi ló ń bá wí àbí?
Ìfẹ́ òtítọ́ ni mo ń tọrọ. Ìfẹ́ òdodo ni mo ń tọrọ. Má má ṣe mí kó tún
Mi ò mọ nǹkan tí mo ṣe tí mo fi di sáfúrú kó báyìí lọ́wọ́ Gbénga. Mi ò fìyà jẹ ẹ́, ò fìyà jẹ mi, ẹlẹ́dàá mi máa fìyà jẹ ẹ́. Ah! Gbénga.
Apanimayọ̀dà.
Gbénga, àgbàyà. Ó tún ti ń lọ bàṣẹ tí omi ti sọ lẹ́rù òní lọ.
Ọjọ́
Apanimayọ̀dà.
Ìfẹ́ mi, olólùfẹ́ mi, má ṣe já mi kulẹ̀ o. Oh my love, you are the love of my life, ẹni bí ọkàn mi o. Love me like you never loved before. Oh my love.
Ṣé mi kú ní?
Dúró tì mí o.
Oh, eh?
Mommy, why are you crying?
Ah, eh? Crying? No, no, no. I'm not crying. I'm not crying. I'm just trying to reminisce on some things and I'm remembering a lot of things and it's just coming to my mind. I'm just happy. I'm happy.
But are you sure? Because I heard you and Dad yelling.
Yelling? Me and your daddy? Oh, no, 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 no. We weren't yelling. Actually, we were listening to the TV and the TV was making a lot of noise and it's just the TV and they were doing a lot of good things that we were happy about. But your daddy just went out. He's coming back soon. And it's late in the night. You need to go to bed.
Okay.
Yeah. All right.
I love you, Mom.
I love you, baby. Go to bed. I'll join you, okay? Tó bá dẹ̀ ti fẹ́ sùn, kó make sure kó wọ nightie ẹ̀ ṣùgbọ́n.
Okay. Okay.
All right then. All right, take care. Ìkà ni ẹ o. Tí mo ṣe tí mo fi dìsáàbù orúkọ báyìí, wọ́n máa ṣàlàyé fún mi tó bá dé. Gbẹ̀ngà. Ìyàwó dáadáa ni mí, mi ò ṣe ká, mi ò ṣe ẹ̀. Kí ló dé ní gbogbo ìgbà tí èmi ò ní peace nínú márèjì yìí? Kí ló dé? Ah! Gbẹ̀ngà, ohun tí mo ṣe tí mo fi deserve kọ́ yìí, ó máa padà wá sọ fún mi. Gbogbo mi kíbi tó bá lọ, ó máa padà wá sọ fún mi.
Wò ó, má fowó orí búlọ̀ wá o. Ṣé o mọ̀ pé látàná la ti àní àyè? Tó bá fowó orí búlọ̀ wá, ó rí wàhálà mi o.
Hey, Kiara.
Ah, Kiara, bó o ní? Sálàáfíà lọ wà.
You okay?
Kí ló ṣe?
I'm not doing too good.
Oh.
I'm actually here to talk to you about your friend.
What do you want to talk to me about?
He's been moody since yesterday. What's going on with him?
You want me to talk to him?
Yes.
I'm going to talk to him. But I need you to hang out with her and stay with her, and I'm going to be back, all right?
All right.
Tiara mọ̀ bọ̀.
Babe, I'll be back.
Bye, sweetie. Okay, bye.
Let me handle some business, all right?
Okay, baby.
Tiara, ẹ tó.
Pàdé mi, kí ló dé? Ibi báyìí ló wà á ti ń wá ìkiri náà. Ọmọ yìí tí wàá fẹjọ́ ẹ̀sùn mí náà. Ó lóò ṣe normal látànà, ó ṣe nǹkan kan pẹ̀lú girl yìí náà. Kí ló ń ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀ náà. Ó jára ẹ o. Ṣé pé ìyàwó ẹ ló tún frustrate ẹ báyìí?
Ta ló tún fẹ́ frustrate mi tí ó bá ju ìyàwó mi náà lọ? Báyìí, nǹkan tó fi fà á tó yẹ pé mo wọlé pẹ̀lú mood yẹn lánàá nìyẹn. Ó kàn fẹ́ frustrate mi, ó fẹ́ yọlé ayé lẹ́mìí mi. Kó tó jẹ́ kí n kúrò nílé lánàá. Ah! Ojú mi rí, ojú mi rí tó. Ó sú mi.
Pàdé mi, mo ti sọ fún ẹ. Wọ́n máa ṣojú méjì ni, wọ́n máa ṣe ti ilé wa tún máa ṣe ti ta, wàá járe. Èmi tí mo pè pé kó máa bọ̀ kó wà nílẹ̀. Ó dé bí o tiẹ̀ béèrè pé nǹkan tí mo ló wà nílẹ̀ dà. Wọ́n ti sanwó, aláti wọlé, owó tó wà lọ́wọ́ mi sìn, ó lè last wa 2 weeks. Ẹ ṣe fàájì yìí náà. Ẹ ṣe fàájì.
Owó wa, ká ṣe fàájì.
Are you for real? Wọ́n bó ṣe ṣe ra ẹ. Ẹ́ Múráyọ̀. Ah, Múráyọ̀, torí tọlọ́run, wojú ẹ̀. Ẹ bùbó yìí máa sọ ẹ̀dá láàbọ̀ ara. Ẹ bí fífẹ́ ò bá dẹ̀ ṣe é fẹ́ kóra yín sílẹ̀ torí tọlọ́run, ṣé dandan ni ìgbéyàwó ni? Ṣé dandan ni wedding? Ṣé dandan ni ìgbéyàwó ni? Máa kú ilé ọkọ mi, máa kú sí ilé ọkọ mi ni mo máa kú sí. Torí ọmọ ni, torí ọmọ ni, my darling, jọ torí tọlọ́run, ṣé tó bá kú lé nìyí, ṣọmọ ò ní gbáyé ni? Àbólórí burúkú ni bọ̀bọ́ yìí nítorí tọlọ́run ẹ́. Ṣé Wo, mò ń bọ̀ nínú ilé yín yẹn. Yes, mò ń bọ̀ ńbẹ̀. Dáadáa ò lè jà ṣùgbọ́n lábúrò tó gbójúlé. Tó bá lè jà, tó bá rò pé ò lè yàn, máa gbèjà ẹ. Irú rubbish wo nìyẹn? Ẹni tó yẹ kó tó bá gba ilé tí ẹyọ kan báyìí, ó yẹ kó gbé gbàrún bíi márùn bíi 15 fún ni. Bọ́wọ́ ẹ ò bá dẹ̀ràn, bó jẹ́ pọ́ọ̀tì lórí, fry pan lórí, wàá jọmọ lórí. Bẹ́ẹ̀ni.
Kí n jọmọ́ Gbénga lórí. Má wá sílé wa o, má wá sílé wa, má wọrí, má mọ bí ṣe máa sọ̀tara mi. Gbénga màlá sọ̀rọ̀ ẹ̀ yìí, iná ní Gbénga, iná ọmọ rárá, ó burú jàpára lọ.
Wo fìyẹn lẹ́jàre, iná ọmọ rárá òṣìwò tó bá sọ pé òun iná èmi gan ara. Bẹ́ẹ̀ ni, tí iná bá ń jó tára bá sán para báyìí, gbogbo lẹ́ máa mi títí ní òun àtàwọn ta ni. Ah, ah, look at you, look at you. Ìgbà wo ló fẹ́ ṣe lè dà? Ah, wo tó bá dẹ̀ di kàráǹgídá, tó bá fi pé ọwọ́ ẹ̀ ò rán, pọ́lọ́pàá fún.
Mi lè pọ́lọ́pàá fún o, mi lè pọ́lọ́pàá fún, mo lọ́wọ́ ọkọ mi, lè fọkọ mi lẹ̀. Ṣé o fẹ́ kí wọ́n máa sọ pé bàbá ọmọ mi ni mo rán lọ sẹ́wọ̀n ni? Mi ti fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ tọwọ́ mi wá láíláí.
Pẹ̀lẹ́, èmi fẹ́ kí bàbá ọmọ ẹ wà lẹ́wọ̀n jọ torí tọlọ́run, tó bá jẹ́bi tó ti ń lù ẹ́ bí aṣọ òfì, tọ́ta ẹ bá dákẹ́. Sọ fún mi, ṣé bàbá kò ní gbáyé? Kò ní fóbìnrin mi? Mọ́ráyọ̀, yára ẹ ní brain. It doesn't worth it. Bọ́bọ́ yóò worth ẹ̀. I'm telling you the truth. Kò worth ẹ̀. Ó ti yé mi.
Mi ò mọ bí tí mo lè sá wọ̀.
It's okay, it's okay, it's okay.
Gbénga ti fẹ́ pa mí o.
Mọ́ráyọ̀. Okay. Ó ti tó. Everything máa wà okay. Just believe, eh? Ìwọ ló kàn need láti decide nǹkan tó fẹ́ ṣe basically. Sincerely. Ìwọ ló lè decide, mi lè decide. Lórí gbogbo tí mo sọ látàárọ̀ yìí, èmi náà kàn ń sọ tèmi ni. Ìwọ ló lè make up mind ẹ. Bọ̀ rántí wípé ẹ̀mí ò láàrọ̀ o.
Ìfẹ́ mi, olólùfẹ́ mi, má ṣe já mi kulẹ̀ o. Oh my love, you are the love of my life, ẹni bí ọkàn mi o. Love me like you never loved before. Oh my love, dúró tì mí olólùfẹ́. Dúró tì mí olólùfẹ́ mi. Igi tí mo fẹ̀yìntì, tí mo fẹ̀yìntì lọ, jọ̀wọ́ má lọ, má ṣe já mi kulẹ̀ o. Oh my love. Ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, nìkan fẹ́ mi, olólùfẹ́. Ìfẹ́ àìṣẹ̀tàn tí kò lábàwọ́n o.
Mommy.
Kò fẹ́ mi.
Mommy. Mommy!
You scared me. How are you doing?
Good. But I want to talk to you.
We have to talk?
Yes.
About what? Come on. So, what do you have to tell me?
I want to talk about Dad. He hasn't come home in a while. And I miss him.
I miss him too. But don't worry. He's going to come back very soon. He actually went for a business and it's going to take some weeks. But you know, he's always calling every time. But anytime he calls, you're always in school. But don't worry, he's going to come back very soon. And when he gets back, he's going to come with a lot of goodies and gifts.
Gifts and goodies?
Yes.
Yes.
Oh, God. So you're okay now, right?
Yeah. Can I have a banana?
Oh, sure.
Yay! Can I take the whole thing?
Oh, yeah, you can.
Yeah. Thank you.
You're welcome.
Hello, hello, bó o ní? Aha, mo ti send àdírẹ́sì sórí fóònù rẹ. Ẹ gbé gbogbo yín, ẹ gbé Uber kẹ́ ẹ mọ̀ bọ̀. Ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ pẹ́ dé o. Ṣé ti gbọ́? Ẹ tètè mọ̀ bọ̀ o. Ẹ̀hẹ́n, òun mo ní sọ fún yín, ẹ mọ̀ pẹ́ dé. Gbogbo owó mo ti gbà lẹ̀, mo ti gba gbogbo owó. Ayé pọ̀ tẹ́ ṣe, ẹ ṣáà mọ̀ bọ̀. Owó ti wà ńlẹ̀ ní rẹpẹtẹ, ẹ mọ̀ bọ̀. Ṣé ti gbọ́? Ẹ mọ̀ pẹ́ dé o. Ẹ mo wà ń bí, àní mo wà ń bí ní láìpẹ́, ẹ mọ̀ bọ̀. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀. Ẹ ọ̀ka rẹ̀, ó ṣé ọ̀rẹ́ mi, mo jẹ́rìí, mo mọ̀ pé ẹ̀hẹ́n. See you soon. Sífò ní sífò. Sífò ní sífò. Mo ti ń bá yín káwọn ọmọ bọ̀. Àwọn ọmọ ọlọ́yàn fíbùtù, àwọn ọmọ onídìí bẹ́ǹbẹ̀, àwọn ọmọ pupa tẹ́ ẹ mọ́ ń láìkì, gbogbo wọn ni mo ti ń bá yín kó bọ̀. Nígbà wọn bá dé, wọ́n ṣe gbogbo ayé fún yín, wọ́n ṣèdí bòlòbòlò, wọ́n ṣèdí bàlàbàlà bẹ́ẹ̀ ṣe mọ́ ń fẹ́. Àmọ́ ní báyìí owó ni kókó sífù, ẹ fún un lówó sí i.
Owó wo ló tún ń béèrè? Ṣebí mo ti settle ẹ̀wọ̀ ọmọ yìí. Mo ti fún ẹ lówó náà.
Sífù di ara rẹ̀ rèé o. Ẹ̀yin lẹni bá yín káwọn ọmọ tó sanwó, àwọn ọmọ tó dùn o. Ẹ fún lówó sí sífù kẹ́ ẹ lè gbádùn, because ẹ̀yin náà lẹ sọ pé lálẹ́ òní á lọ klọ́ọ̀bù lónìí kan náà òun rèé. Ẹ swimming pool láwà, omi ló tutù yìí o, ló tutù mínímíní yìí o, àwọn ọmọ yóò sì sáyé fún yín.
Jọ, kí ló dé tó ṣe like láti máa argue pẹ̀lú lady? Why? Huh? Why?
Àbí o.
You know what? Èló ni?
Ah, ah, owó rèé, àwọn èèyàn rèé o. Ah, àwọn èèyàn rèé o, ṣe ráyé o, ṣe ráyé o. Sífò ní fowó lé àmú bàbá bàbá kọ́mọdé yóò mọ ranjú bò, yóò mọ ranjú bò ní òní kọ̀ọ̀kan mú ìtọ́yàn rẹ̀ da, èyí tí fíbùtù rẹ̀ fẹ̀ ni yóò mọ wá kiri, èyí tó pọ́n rotoro. Ah!
Wọ́n bí ẹja, wọ́n bí ẹja Gbẹ̀ngà, wọ́n bí gùdù mọ́ fádà kò fọwọ́ kàn mí. Wàá fọwọ́ kàn mí. Níbo ni mo mọ̀ tó ti ń bọ̀? Látọdún yìí tó ti kú ònú ilé yìí látijọ́ yìí, o kò sì kú òlé. O wá mu tí yóò kẹrin, o wá ń bọ̀ lé, o wá fẹ́ fọwọ́ kàn mí. Ṣé mo mọ nǹkan tó ti kó sára mi látara àwọn ọmọ wèrè, àwọn ọmọ kó wèrè kó wèrè ẹlẹ́sẹ̀ yamayama, ẹlẹ́sẹ̀ toothpick tó kó kiri, àwọn ọmọ wèrè, àwọn ọmọ wèrè, àwọn ọmọ yamayama. Ee, o ti kó gómìnà kókó sí lára wọn. O wá fẹ́ kó lé mi lára. Kò possible, kò jọ, o ò lè fọwọ́ kàn mí mọ́nu ilé yìí, kò possible nítorí pé o ti di orí dọ̀tí. Ilẹ̀ ti délé àìwọ̀, o ò lè fọwọ́ kàn mí, o ò lè ṣe kankan pẹ̀lú mi, mi ò lè ever gbà fún ẹ̀kọ́ ṣe níbo ọwọ́ tó ti mu tí yó. Ẹjọ́ ọ̀rọ̀ tí kò lólè yìí ló sọ fún mi, ọjọ́ ọ̀rọ̀ tí kò lólè tó fẹ́ fọwọ́ kàn mí. O ò tẹ̀lé ever fọwọ́ kàn mí mọ́, mi ò lè ever gbà kó fọwọ́ kàn mí mọ́ torí pé ọkùnrin òṣì ní aláìlójú tí ọkùnrin ọmọ tí ọmọ tí onírànú àṣẹ àṣẹ yé mo Gbẹ̀ngà Gbẹ̀ngà ṣú ọ̀rẹ́ Gbẹ̀ngà ṣú ọ̀rẹ́ fi mí sílẹ̀ yé mo gbé ah Gbẹ̀ngà ẹ̀ka yìí má fọwọ́ kàn ah mo dára ah yé Gbẹ̀ngà ah ah Gbẹ̀ngà yé mo dára
Ìfẹ́ mi, olólùfẹ́ mi, Ẹni bí ọkàn mi o. Love me like you never loved before. Oh my love. Dúró tì mí o, olólùfẹ́. Dúró tì mí o, olólùfẹ́ mi.
Kí ni mo ṣe fún kí?
Tí mo fẹ́ Ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo nìkan fẹ́ mi, olólùfẹ́. Ìfẹ́ àìṣẹ̀tàn tí kò lábàwọ́n o.
Wọ́n sọ mí dẹrú pọ̀.
Kò fẹ́ mi, oh my love. If you give me your love, I will hold to the end. Oh.
Ẹni tó yẹ kó tó bá gba ilé tí ẹyọ kan báyìí, ó yẹ kó gbé gbàrún bíi márùn bíi 15 fún ni.
Gbénga, ah! Èmi ni wọ́n ṣe léyìí fún. Èmi ni wọ́n ṣe léyìí fún, Gbénga. Ah!
Bọ́wọ́ ẹ̀ ò bá dẹ̀ràn, bó jẹ́ pọ́ọ̀tì lórí, fry pan lórí, wá jọ lórí. Bẹ́ẹ̀ni.
Gbogbo ìwà ta ló lè wù mí? Kí ló fẹ́ ṣe fún mi tó máa wù yìí? Ó máa fi tẹ́. Kí ni mo ṣe fún ẹ gan tí mo fi deserve gbogbo orúkọ báyìí? Àmọ́ gbogbo ẹni tó bá sọ pé kí la fẹ́ ṣe, a máa ṣe hàn ni.
So gbogbo nǹkan tẹ́ ń go through lélẹ̀.
Kí lójú mi ò rí tó? Nígbà tí mo ti rí wípé ọ̀rọ̀ yìí ti ń diṣu atayọ̀yàn, kí n má lọ lóko èèyàn lọ́rùn, òun ni mo ti mú ọmọ mi kúrò nínú ilé yẹn tí mo ti kúrò ńbẹ̀. Látìgbà yẹn gan pàápàá, gbèsè ọ̀pọ̀ gbèsè bí mo ṣe ń rọsàn nìyẹn títí di èní. Kò tiẹ̀ wá padà wọ ẹ̀yìn wò mọ́ débi tó máa bìkítà pé ókè o, kí nìkan tó ọmọ nídìí o, bóyá ó lọ school o, bóyá ó jẹun, bóyá ó ṣe nǹkan kan, kò béèrè wa, kò gbúrò wa o. Nígbà tí mo tún máa fojú mi kàn, ló kàn déédéé dé ńjọ́ kan ló bá parọ́ pé ẹ òun fẹ́ wá wo ọmọ ní o, ẹ kinní kan kinní kan o, àṣọ́tọ̀ nìkan tó bá wa. Gbẹ̀ngà, mo ti sọ fún ẹ torí mi ò mọ nǹkan tó ń wá káàkiri tó wá ṣe ń bí ìsìn. Ó lọ́mọ ẹ ló wá wò. Ó dẹ̀ sọ fún ẹ pé ọmọ ti lọ sí school, ẹ wá máa lọ, àbí kí ló ṣe ń dúró ṣe?
As a responsible father tí ó fẹ́ wá wo ọmọ ẹ̀, kí wá kúrò ń bí by láì fojú kan ọmọ yẹn, that means I am not responsible. So ìwọ ni kò jẹ́ kí n wọlé, kí n bá lè jókòó, kí n dúró dọmọ mi tó máa fi dé.
Ilé ìbò nínú ilé wo ló fẹ́ wọ̀? Gbẹ̀ngà, kí ló ṣe ẹ gan-an? Mi ò láìkí gbogbo orúkọ báyìí, kí ló wá káàkiri náà?
Ṣé wò mí sí mi?
Mi sì tà ní ṣé bó sọ́kò tí má rìn ní kí ló ń wá káàkiri? Má ní mi lára, má wà ní wá mọ́, fi mí sílẹ̀, wá máa lọ. Wá máa mi stop ẹ.
Ó ṣì dànù. Ah, sister mi, sister mi, ẹ máa bọ̀, ẹ wá wo wèrè yìí, àbí nǹkan ṣe ẹ ni? Ah ah. Kí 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 kí.
Gbẹ̀ngà àbí gbẹ́kújẹ àbúlórí burúkú ni ìwọ ọmọkùnrin yìí ni. Ṣé wọ́n rẹ̀ sí family mi ni? Kí ló dé gan-an? Ẹ ìwọ lórí burúkú gan-an, kí ló wá ṣe lẹ́bi sọ tún ní God olórí láyò tún wá bá àbúrò mi wò kò tiẹ̀ sọ mí ìdíbẹ́ lọ́rọ̀ Ọlọ́run ọba kan tí sori burúkú ẹ̀ tó. Ó yá, ìwọ bá mi kọ́ lọ́pàá fún mi. Gbẹ́dẹ̀ wọn wọ̀ fún mi. Olórí burúkú olóṣì.
Sister mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pe 911, ẹ má pe 911. Ṣé fẹ́ kọ́ dàbí ẹni pé ẹ bàbá ọmọ mi, ọwọ́ ara mi gan ni mo fi tì lẹ́kún.
Gbogbo ẹni ẹ̀sán jọ, ewo ló ṣe ọ̀rọ̀ tó tẹ̀ bá sọ náà. Ṣé nígbà tó bá pẹ́ ni ọlọ́kọ lórí nipples, èwo ló ṣì gan-an ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Wo Gbẹ̀ngà, Gbẹ̀ngà, Gbẹ̀ngà kúdè, kọ́ ní burúkú jáde mi lẹ́mi, kó sì jáde mi mẹ́ni tó kọ́ sùtù sí wẹ̀rẹ̀ lọ́rùn.
Kọ́ṣì dànù.
Olóṣì olórí burúkú ọmọ àlè, àwọn tó ní òní jèrè bó ṣe wà yẹn.
Olóburúkú. Àmì.
Ìwọ.
Pàdé mi wá jókòó jàre. Ẹ̀yin náà ẹ̀ ń fọkọ̀. Kíkí tí máa yín wágò kíkí kí gúdí ẹ̀ kó ṣomi dànù. Wèrè olóòṣì.
Gúdì ẹni ẹlẹ́ni.
Pàdé mi ṣé kí n bẹ wọ́n tí? Á dáa fún ẹ jàre.
Yeah, ó tí ẹ ló ṣe.
Máa ní sùúrù.
Olóburúkú.
Ẹ kí n bá sọ̀rọ̀.
Bó ṣe yẹ kó ṣe ló ṣe yẹn, ẹ̀yin ti tutù jù. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ti jẹ́ kó máa yàn yín jẹ jù. Ṣé èèyàn kì í ní sùúrù ní ìlú tá a wà yìí?
Mi mọ̀ pé kọ̀ọ̀kan náà jọ nìyí o.
Ẹ láti jáde, láti jára yín.
Kò jù bẹ́ẹ̀ lọ. Mi ò fọwọ́, mi ò tiẹ̀, mi gúrú ẹ̀ rárá fún anything.
Oh, ṣé torí kò tó ń pè mí pè mí pè mí pè mí pè mí pé má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀ ní pé ìjáyà lélẹ̀. Àyà mi ti já. Ṣé torí ọ̀rọ̀ ex-wife ọkọ ẹ tó kókó ọ̀bànújẹ́ fún ẹ ló ṣe fẹ́ parẹ́? Ó màmá ní depression. Kí ló dé? Tí ṣe ń bọ̀, ọkọ mi ò papọ̀. Ó ti kó gbogbo ọkàn mi gan sókè. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? O need láti take care easy kó má lọ ní depression. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀, madam, ṣé o ti ká ọkọ ẹ̀ mọ́bìnrin ni àbí o ti wu ìwà ìbàjẹ́ kan bóyá o ò dẹ̀ sọ fún mi tí mo mọ̀?
Mi ká nǹkan burúkú mọ́kọ mi lọ́wọ́ rẹ̀. You know, my husband is all over me. He's so kind. He's kind to other people. How much more? Kó má wá wá kind sí ọmọ inú tiẹ̀, you know. Mo kọ̀ the only reason tí mo lọ bá lady yẹn ni pé ọkọ mi complain pé ó máa ń pe òun àná. Kò sóbìnrin tó dẹ̀ máa gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn tí kò ní faraya. And kò ṣe pé mo really lọ bá jà. Mo kọ̀ lọ bá sọ̀rọ̀ as obìnrin sóbìnrin and make arrangement pé ọ̀rọ̀ ọmọ ẹ̀ bóyá ọkọ mi lè máa mú wá fún weekend.
Dákẹ́. Òun tẹ̀ ń sọ̀rọ̀ gan inú ń run mi. Kí ló ṣe ẹ́? Gbọ́kọ̀ tó ń sọ. Ó lọ bàtà ní ṣe arrangement fún kí ni ex-wife ọkọ ẹ̀. Àì gbà mí. Kó máa mọ́mọ́ wá sílé ẹ̀. Ah, ah. Ok, òòjọ́, ṣé wọ́n ti rí ẹni tó fún lọ́kọ́? Kó ro oko. Tó máa ro oko sọ́dọ̀ ẹlòmíì ni. Ṣé bọ́dọ̀ ẹ̀ ló máa roko sí? Kí ló ń ṣe ẹ́? Má ti ọkọ ẹ síta. Calm rẹ̀ down. Ah. Ah. Ok. Dúró ná. Jẹ́ n rán ẹ létí. Bóyá o ti skip mind ẹ̀ pé ọkọ ẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìgbà tó ti wọ family yín ni everything fúnra rẹ̀ ó máa ń sọ fún mi. Everything ń lọ normal. Daddy ẹ̀, since tí mo ti mọ̀ wọ́n lù yìí, wọ́n máa sinmi rí. Àtìgbà tí màá yìí ti wọnú family yín, kí ló ń ṣe? Wọ́n lọ sí Naija, wọ́n retire, wọ́n ní ìsinmi. Ṣé yóò tó ẹ ni? Ẹ́ wọ́n sọ̀rọ̀ ex-wife ọkọ mi. Ṣé ex-wife ọkọ ẹ̀ tí gbogbo wa mọ̀? Everybody ló mọ story ẹ̀ náà. Paláṣẹ́wó ni. Bí dúdú ṣe ń fọ ní pupa ń fọ. Ṣé torí ẹ̀kọ́ lọkọ ẹ ṣe fi sílẹ̀ ni? Ṣé ìwọ náà bá nu story yẹn ni? Kí ló ṣe ẹ́? Má ṣe rẹ̀ léṣe. Okay?
Èmi náà wò ó tó ń ká gbọ́gbọ́gbọ́gbọ́ nínú ilé. Ni mo fi dé tí mo tún fi padà lọ change. Tó ń káàkiri yẹn, mo ti mọ̀ pé something is up. But mo wà disappointed because ó yà mí lẹ́nu pé ó tẹ̀lé lọ bá lady yẹn tó fi máa ma sọ gbogbo irú nǹkan bẹ́ẹ̀ fún ẹ. Inú mi dẹ̀ dùn pé ìwọ náà fún ẹ ló realize pé irọ́ ló pa fún ẹ. But I'm still baffled. Why? Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló dé tó fi lọ bá?
I'm sorry. Mo mọ̀ pé mo lè ṣe anything kí n má sọ fún ẹ. Wọ́n ní mo fẹ́ keep ẹ. Guilty conscience máa pa mí ni. But Nítorí ọmọ yẹn gangan ni mo really fi lọ bá. Mo dẹ̀ mọ̀ pé mo like àwọn ọmọdé. And Yorùbá náà ló sọ pé orí ọmọ ló ń pọmọ wáyé. Mo kàn feel pé tó bá ń wá síbí báyìí, tó wá ń ṣeré, Ọlọ́run á gbàdúrà mi.
Ọlọ́run á dé gbàdúrà wa.
Àmín.
Ọlọ́run á ṣọmọ tiwa náà.
Àmín.
It's okay. Mo fẹ́ kó mọ̀ pé mi ní sọ̀rọ̀ yìí mọ́ and I forgive you.
Thank you.
It's alright. Jẹ́ kí n tètè wá máa lọ.
Ah, ìgbà wo ló yìí dé tó ń jáde ni?
Yeah, mo sọ fún ẹ pé àwọn client kan wọ́n wá láti Georgia, hotel ló wà. So mo fẹ́ lọ bá wọn ká conclude business wa. You know, mi ní pẹ́ dé.
Ẹ bọ̀, ṣé òun wà ní wà nǹkan jẹ ni àbí nǹkan?
Mo kú fẹ́ jẹun láti ìgbà tí mo ti dé, but ìgbà tẹ́ ti ń ká gbọ́gbọ́ ni mo ti rò pé màá kúkú jẹun bẹ́ẹ̀.
I'm sorry, baby.
It's alright, it's alright, it's alright.
That is why I must be rich. 'Cause èmi gan fẹ́ jayé, kí n gbé mọ́tò mi gun bridge. Ó yá ẹ bá mi ṣàmì o, àmì o, kí n lówó lọ́wọ́ o, àmì o, àmì o, kí n rí bá ti ṣe o, àmì o, àmì o, kí n kọ́lé mọ́lé o, àmì o, àmì o. I remember mo rántí when I see the IB, when I no get kobo, when girls dey tell me no, tẹ́ bá ti gbàgbé mo rántí when I tell you say I need some money, you tell me say ṣe bá get it daddy, when there was nobody, Baba God dey there for me.
Sense on the beat.
See me now, see me now, Baba God don turn my life around. Where you think say I no go reach, Baba God don take me pass am. Everybody dey feel me now, they dey dance to my song now. Every night and day I dey put in work because I know say my must lówó, my must be rich. Ọkùnrin gbọ́dọ̀ lówó lọ́wọ́. If you no get the money, obìnrin á fọmọ ẹ lọ́wọ́.
Sense on the beat.
Olówó ló láyé, that is why I must be rich. 'Cause èmi gan fẹ́ jayé, kí n gbé mọ́tò mi gun bridge. Ó yá ẹ bá mi ṣàmì o, àmì o, kí n lówó lọ́wọ́, àmì o, àmì o, kí n rí bá ti ṣe o, àmì o, àmì o, kí n kọ́lé mọ́lé o, àmì o, àmì o. I no dey sleep, I no dey play. Every night and day I just dey pray.
Wo, gbogbo ètò ẹ̀ ti sú mi, ó ti sú mi, mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ báyìí gan sef.
Kí ló ń sọ lẹ́nu, Mọ́ráyọ̀? Ládùúrú gbogbo nǹkan tí Gbénga ṣe fún ẹ, ó wá sọ pé ó sú ẹ. Èèyàn gbọ́kọ mọ́ ẹ lọ́wọ́, ó tún wá tún rí ẹ, ó tún stalk ẹ káàkiri. Ẹni tó yẹ pé ńgbà tó ríra tó yẹ kó sẹ́ nígbò, bẹ́ẹ̀ ni kó dá tọ́mì sọ̀hún.
Ah.
Ó tún wá ní guts, ó sọ fún ẹ pé tí wọ́n bá lè tọ́jú ọmọ, kí wọ́n fọmọ ránṣẹ́ sáwọn, ṣóun ló bá yín bí ni? Mo béèrè lọ́wọ́ ẹ̀ ní, ṣóun ló bá yín bímọ ni?
Okay, reason tèmi náà ṣe explain gbogbo ọ̀rọ̀ fún nìyẹn, kó lè mọ bó ṣe ń lọ. Because tí mi ò bá sọ fún sí, báwo ló ṣe máa mọ̀ pé irọ́ ni Gbénga pa fóun jọ? Kò ní mọ̀ náà. Mo dẹ̀ ti sọ fún wọn pé after ilé kó má ever wà bá mi sọ kankan mọ́. Mi ì fẹ́ anything ṣe pẹ̀lú òun àti Gbénga mọ́. Kí Gbénga, mi ì fẹ́ gbọ́ anything pa ẹ̀ mọ́, kó ṣàrọ̀ra fún mi sílẹ̀ sáyé ara mi. Wọ́n ṣàtì, ah, mo ti move on pẹ̀lú life mi, kó fi mí sílẹ̀ náà.
Fi mí sílẹ̀. Ṣé eléyìí ló máa ṣe? Èyí ló máa ṣe? Wo my dear, mo ti sọ fún ẹ, kò kí ń ṣe gbogbo nǹkan ní sùúrù máa ń tún ṣe. Kò ṣe gbogbo nǹkan ní sùúrù ń tún ṣe. Sometimes you have to take charge. Ah! Wo, tó bá máa gbọ́ tèmi, bóyá better kó kúkú lọ gba restraining order fún.
Ẹ́
Yeah, kó wọlé fún.
ah, mi ò fẹ́ wàhálà àwọn people yìí o, mi ò fẹ́ wàhálà wọn rárá. Ó mọ̀ pé restrain order tá a máa fẹ́ lọ gbà, ọ̀tọ̀ nìkan tá a máa bá lọ, ọ̀tọ̀ nìkan tó máa tú, a máa bẹ̀rẹ̀ sí tútù kùtù, á tú iṣu désàlẹ̀ kòkó, nǹkan tí ẹ̀kọ́ sọ lọ́wọ́ máa sọ. Ṣáà rọra fi mí sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, má worry. Mo mọ̀ pé gbogbo nǹkan ó máa nátúnṣe. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe, máa wá nǹkan.
There you go again. O ò fẹ́ wàhálà wọn. Ó dáa, mo ti gbọ́.
So Bùnmi, nǹkan tó mean ni pé ká ní ìwọ lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí, ó máa gbé gbànú fún gẹ̀yẹn.
Èmi tí máa sẹ̀ ní gbó lásán, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó máa rántí pé kò láti jọ wá.
Wo, jẹ́ kí n máa lọ, wo, màá rí ẹ later.
Anyway, Ọlọ́run bá yín yanjú ẹ̀.
Bóyá weekend.
Ó dá sẹ́fì o.
Razor, the water. You see back seat.
Let's go, let's go. We move.
Spencer, Spencer, move, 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 move. Yeah, move. Move. Hello, hello. Alpha. A ti gbé bàbá ìwà wà ní boot bag. Ṣé ká máa gbé bọ̀ lẹ́yìn? Ah, kò sí èrò, ti lọ. Ó ti lọ. Razor, Spencer, aláìní kẹ́ gbé ọmọ ìwá sẹ́yìn. Kò sí èrò. Ah.
Gbénga, àbí kí ló ń jẹ? Ìwọ jẹ owó tí o fẹ́ san. Ìwọ lọ ń ṣe falafolo ní club, ò náwó bó ṣe wù ẹ́. Ó dẹ̀ fẹ́ san owó tèmi. Ẹni tó mú ẹ wá yáwó lọ́dọ̀ mi ni mò ń rò mọ́ ẹ lára. Ọjọ́ náà rè bí àná tó ń bẹ̀bẹ̀, tó ń rá bàbà, tó ń bẹ̀bẹ̀ fowó. Náà gbowó tó ń sìn àti sanwó àdì wàhálà. Tẹ bá fẹ́ gbà àwọn ẹ̀bà, ẹ má bẹ́ẹ̀ máa ń ṣe. Ó wá gbowó tó ń sìn àti sanwó àdì wàhálà fún ẹ, àbí?
Mo mọ̀ pé mo ti mess up. Ẹ má bínú, bàbá. But kò yẹ kó le tó yìí. Kò yẹ kó le dé ibi tá ti máa ṣọ́ra wa káàkiri, tá ti máa kidnap. Bàbá, ẹ má bínú. Alright, nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe báyìí pé ẹ jọ̀ọ́, ẹ fún mi time díẹ̀. I'll pay up, I promise. Ẹ má bínú.
Ó fortunate gan. I don't give people last warning. But màá fún ẹ. Ó fẹ́ time. Now, I give you just one week to pay up my money. Ṣùgbọ́n tó bá wá sanwó mi after one week. Ojú tó ń wò yìí, mo burú gan o. Mo wicked o. Mo burú o. Sórí nǹkan tí màá ṣe fún ọ tó o bá sanwó mi, ìwọ kọ́ ló máa ròyìn ẹ̀, o ò ní dúró ròyìn. Guards, ẹ sílẹ̀. He has one week to pay up my money. But wọ́n bá bí ẹ dáa, má sanwó mi.
Aláì, one week tẹ fún bọ̀bọ̀ ìgan mi fi òpó pọ̀ jù bọ̀ tẹ bá ti sọ di sọ́nà ni ó ti lọ, over and out.
Bọ̀bọ́ yìí máa já pa o, bọ̀bọ́ yìí máa disappear o.
Ọ̀nà oye wa one week yẹn ti pọ̀ jù, èmi sì ń wò bẹ́ẹ̀ bí 2 days.
Ọlọ́run.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹja fún ní opportunity kò dẹ̀ mi. Ọ̀rẹ́, I like people to dare me.
Aláì ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ náà nìyẹn. Razor, Spencer, ẹ dé ojú ẹ̀ kẹ́ gbé lọ sínú búùtù yẹn. Ó ti yé yín. Ẹ dá padà ságbègbè tẹ́ ti gbé. Ọ̀nà àti máa gbá àti máa bó ṣe ń lọ báyìí.
Ayọ̀ ya develop.
Ẹjọ́ mọ̀.
Dàgbàsókè. Move. Àyè dìde, wọn fẹ́ ṣeré bì. Move. Má dàṣẹ rárá o, kí ló ṣe é tó ṣe ní mú ọ̀nà gbé ṣe padà.
Thank you so much. Thank you, thank you, thank you.
Mr. Sugar, like I said, it's a done deal.
Yeah. Oh, okay, good.
We'll take care of you there. Ah,
Oh, okay. Thank you so much. Yes, sure.
Sarah. Sir. Wow. Fine, Mr. Shogbesan here.
Okay.
Everything's already entered. Uncle fẹ́ sanwó ni, owó tó fẹ́ san, card náà fi sanwó.
Okay.
So please take the payment. Mr. Shogbesan.
All right.
So ma take care.
Oh, okay. Thank you.
All right.
Yeah, thank you so much.
Thanks.
Yeah. Yeah, madam.
Yes.
Ṣọ́gbẹ̀sán ló kọ́ mi. Ẹ lè make sure pé ẹ check spelling yẹn because last year a ní ọ́ ní issue pẹ̀lú spelling yẹn, ẹ jọ̀ọ́.
No problem.
Hello. Ah, madam. Excuse me, sir. One second.
Oh, okay.
Welcome ma, ẹ káàbọ̀, báwo ni journey yín from home to this? Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ẹ wò, mo máa ń gbádùn oúnjẹ tẹ máa ń sè fọ́gà yẹn, tẹ máa ń bá mi ṣe tèmi special yẹn. I love it. Ah, ẹ ń sè, ẹ ṣé ma, thank you so much.
But má ro ó nítorí kò sí nǹkan kan fún ẹ lẹ́yìn.
Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi o, irọ́ o, ah, mo máa ń gbádùn oúnjẹ yìí o.
Ṣé ọ̀gá wà lọ́fíìsì?
Bẹ́ẹ̀ ni ma, wọ́n wà lọ́fíìsì. All right.
Take care.
See you soon.
All right.
Thank you so much, ma. All right. Any nice day. All right.
Madam?
Sir?
Ṣé kámẹ́rà ẹlẹ́ni kò ṣiṣẹ́?
Yeah.
But it's working quite alright. Ó ní mò ń wò yìí.
Oh, really?
Bóyá cable kan ti wà disconnected lọ́dọ̀ yín bẹ́ẹ̀.
Okay.
But màá fix ẹ̀.
Okay. Let me know. Tẹ́ bá ti ready, ẹ jẹ́ kí n mọ̀.
Okay. Okay.
Lady tó máa ń clean ni sọ pé bí mo ṣe fẹ́ kí ní ìmọ̀ wà ní. Mi like máa rí ni. Àbúrò like ẹ̀.
Oh, sure. Mo like it. Nice.
Kí ló dé tẹ̀ wálé lánàá?
Oh, my bad. I am very sorry. Our client mo lọ rí ní hotel lánàá, ó pẹ́ ká tó ṣe tán. So, mo decide láti sùn níbẹ̀ torí mi fẹ́ rìn lóru. Ọmọ pé òkè láìkẹ́ kí n máa drive tilẹ̀ bá ti ṣú.
Mo understand iṣẹ́ rẹ̀. And baby, torí ẹ̀ lòyìnbó fi ṣe fóònù. At least tó bá lè pè, send a text. Okay? Don't keep me worried. All I just want is communicate with me, okay?
I'm sorry. My bad.
All right. Ṣé máa wálé lálẹ́?
Yeah, sure. Àwọn client yẹn mo ti ṣetán pẹ̀lú wọn, so àwọn náà ti padà sí state tó ti wá. Máa wálé.
A láti mọ̀ ká lè mọ measurement oúnjẹ tá a máa sè lálẹ́. Ẹ máa lọ shop.
Alright.
Be good.
I'm sorry.
It's okay, baby.
Have fun.
You too.
All right, love.
Bye.
Bye.
Yeah. Yeah. Okay.
Madam, ṣé àlàáfíà lẹ wà?
Adúpẹ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Adúpẹ́ pẹ̀lú.
Yeah. Good to see you.
You too. Àdẹ̀kù iṣẹ́ náà.
How are you?
Madam, sorry for keeping you waiting.
Ah, it's okay. First and foremost, I want to appreciate all the work you do here.
Thank you, ma'am.
Because téèyàn bá appreciate iṣẹ́ tí àwọn tí wọ́n ń jẹ́ kí ilé iṣẹ́ èèyàn máa dúró firmly, it's not a good one. So I appreciate your work and I want to say thank you.
Thank you, ma.
But mo need favor kan.
Oh, whatever it is, I will do it, ma.
Ṣé a lè lọ sọ̀rọ̀ yẹn?
Oh, sure. Oh, yeah, let's go.
Má worry. No, má disturb ara ẹ rárá. Ṣé láti wá sí? Ó máa wá. Kò sí problem, kò fún mi ní more time. All right, babe. Kò sí, no, má worry nípa Ọlọ́run á yanjú ẹ̀.
Ṣé mo gbọ́ tí mo ti ń pe tiwa látàárọ̀ ni náà?
Jọ máa pẹ́ padà, máa pẹ́ padà.
Tí wọ́n bá ti wà lórí fóònù báyìí, o tiẹ̀ kí o mọ nǹkan kan mímọ́ ju pé kò kàn máa wà lórí fóònù all the time lọ ni. Ṣé o máa sọ pé ọ̀gbọ́n bí mo ṣe ń pe tiwa látẹ̀kàn ni?
Àǹtí mi, èmi ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, mo jáde. Ẹ mọ̀ pé mo ṣẹ̀ dé ní now. Bóyá tí wá wà ní bathroom or something, bóyá ó dẹ̀ ń sùn ni.
Ṣé máa gbọ́rọ̀ dọ̀rọ̀dá tó sọ lẹ́nu? Ṣé tiwa ń sùn? Ṣé ìyá ni wọ́n ìyá àbíyá? Ṣé ìyá ní àbíyá? Nọ́ọ̀sì ẹ̀yin kọ́ tó máa jẹ́rìí. Ṣé etí ti yín di? Ẹ kàn jókòó ṣì síbẹ̀ kẹ́ ṣáà ti wà lórí social media gbogbo láì fi yànjú social media lọ. Ṣé o máa sọ pé ọ̀gbọ́n pé mò ń pe tiwa látẹ̀kàn ni?
Àǹtí mi, kí ló máa ń ṣe yín gan-an? Ah, ah. Tí wàá lọ ó ṣeré jáde, bóyá ó bèè kan yín àbí pọn kan yín àbí nǹkan kan lẹ́ẹ̀kan. Ó yẹ kó ti tó bóyá bíi.
Lọ bí 4 hours.
Orí ẹ ti dàrú. Ṣé mi ni ó ti ṣeré jáde wá pé kínní? Ṣọ́mọ ni wọ́n ìyá àbòmọ̀? Ẹ́ ṣọ́mọ ní àbòmọ̀? Orí yìí ti dàrú. 4 hours, 4 hours. Ẹ lè jókòó ní burúkú síbẹ̀ yẹn.
Kò yé mi, ẹjọ́ 4 hours pé kí ni ṣé pé ó lọ sí ó lọ
Ẹ̀mí rẹ̀.
Ọkọ̀ Ògbólúkẹ́.
Kí ló dé, kí ni jọ ń kú? Ṣé wọ́n máa fi ọ̀nkú sí Ògbólúkẹ́ ni? Ẹ mọ̀ yàtọ̀ nickname àti a real name. Iná gíjẹ́ lògbólúkẹ́ wọ́n ẹ fọ́nkú sí.
Ẹ jọ̀ọ́, èwo ni gbogbo wèrè iná? Èwo ni gbogbo orí burúkú iná? Kí ló kọ èmi pẹ̀lú ìnagijẹ yín àti nickname yín? Ah, nǹkan tí mo ṣàmọ̀ yẹn ó ní mo fi pè é. Ok, ṣé torí pé mo ti pọ́n yín lé, òun ni mo ti fi ọ̀nkú sí orúkọ yàbí? Ó dáa, má bínú, Ògbólúkẹ́.
Ìyẹn náà kò sí ní tó burú mbẹ, yes.
Ẹ wo wo wo, jẹ́ ká tiẹ̀ mú yẹn ká pa ti sẹ́gbẹ̀ẹ́ kan. Inú ń bí mi gidi gan ni o. Ọlọ́ọ̀bá, inú bí mi, inú bí mi débi pé téèyàn ò bá ṣọ́ra, tí mo bá rí ọkùnrin báyìí, mo lè fà yín ya lójijì.
Inú burúkú ò ní bí yín, kí ló dé tó tó báyìí?
Sórí pé púpọ̀ nínú ẹ̀yin ọkùnrin olórí burúkú ni.
Ẹ ń dàrẹ́tì o.
Mo ń dàrẹ́ tiẹ̀ ni náà. Ṣé máa ṣé no ṣé máa pẹ́ kọ́nà sọ ni? Mo ń dàrẹ́ tiẹ̀ ni.
Ẹ ń dàrẹ́tì orí burúkú sí mi.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin ọkùnrin yàtọ̀ sí bàbá mi, bàbá tó bí mi lọ́mọ, tí mo lè garanti pé yes o, èèyàn gidi, èèyàn yìí lélẹ̀.
Àwọn èso ọkùnrin.
Ọkùnrin ni wọ́n bọ̀, èèyàn gidi ni wọ́n. Sórí láì yàtọ̀ sí yẹn, gbogbo ẹ̀yin ọkùnrin tó kù pátápátá, olórí burúkú mọ̀nà káì ó ní gbogbo yín.
Bóyá dádì yín àbọ̀yé egun mẹ́jọ ni tiwọn kò pé mẹ́sàn-án.
Ẹjọ́ ló fẹ́ rò. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, ọkọ mi ó lórí láyà, ó ṣe ṣìnà pẹ̀lú mi náà. Wò mí, wò mí, Ògbólúkẹ́, wò mí, wò mí, ṣé mi ò dáa tó lọ́mọbìnrin náà?
Sínà.
Ṣé ó ní nǹkan kan tó tún ṣẹ́kù tí ọkùnrin ń wá láyè tí ò sí lára mi? Tọkọ mi tó fi wá ń ṣe ṣìnà, tó fi ń ṣe mọ́ mi lára, ó tún wá ní God, ó ní ìgboyà láti máa wá ṣe ṣìnà yẹn ní góńgó mú mi báyìí.
Ah, bad idea.
Àìfinipéni, àìfèyànpèyàn tó mara ọkọ sọ́bà tẹ́wọ̀ ni. Irú orí burúkú wo nìyẹn?
Tó bá tiẹ̀ jẹ́ bàǹtẹ́ lọ sán ìbádà, aróko ọ̀fẹ́ máa sán bàǹtẹ́ mọ́, ohun tó sán wọnú ìlú yìí ọ̀dà. Kí ni wọ́n ń ṣe báyìí fún un? Ṣé èèyàn máa níyàn lẹ́kọ̀ọ́ máa dọ̀kà láàmú ni? Wọ́n downgrade yín nìyẹn.
Ọlọ́run máa ń gbọ́.
Downgrade.
Ó downgrade mi nìyẹn, ó downgrade mi, mi ò dẹ̀ bàjẹ́ ń gbòòrò.
Ẹ̀yin dada, ẹ̀mí tó ṣẹlẹ̀ ni pé ká má purọ́. Ṣé mọ̀ pé ẹ̀yin náà dá? Ṣé mọ̀ pé ẹ burú díẹ̀?
Are you for real?
Ẹni tó burú mọ́ ẹni tí ó sọ fún ni wà ẹ burú.
Kí ló rí ọjà rẹ?
Ṣé ẹ̀rí bẹ́ẹ̀ tí máa ń ṣe tẹ́ ẹ máa ń já tẹ́ ẹ máa ń fa gbogbo wàhálà yẹn? Ń ló jẹ́ kọ́kọ́ yín ọmọ wò pé tó original tire tó wà lẹ́sẹ̀ mọ́tò òun tó bá ti bẹ́ẹ̀ pa kóun tètè gbé extra tire sí, bóyá torí ẹ̀ lójú ọmọ wa obìnrin mẹ́ta ẹ burú gan ni.
Mo burú?
Bẹ́ẹ̀ ni.
Sórí pé lórí burúkú ni ẹ? No, Ògbólúkẹ́.
Example.
Sórí pé aláyé bàjẹ́ ni ẹ?
Just imagine.
Ìwọ ń sọ ní ojú mi, ò ń sọ sí mi ní ojú pé èmi burú lóòjọ́. Èwo nínú ìwà mi ló fi hàn wípé mo burú ọjà rẹ?
Gbogbo ẹ̀ lọ́dà ẹbí náà ebi kàlẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀dà ìtẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí sì náà direct wà ní.
No, kí ni mo ṣe jọ? Ṣé mo bù ẹ jẹ bí mo yẹ wà yìí ni?
Èmi tèmi wá ń gbà yín mọ̀ràn pé ẹ ní sùúrù. Sẹ́yìn lọ́rọ̀ mi ti kan àdúró mi ẹ̀ tí ẹ fi respect sọ pé wèrè ní yín sà, ẹ kàn jù sí mi straight wèrè ní ẹ kẹ́tì ẹ fi sà sí.
Orí ẹ ti burú, Ògbólúkẹ́.
Ẹ sọ pé
Orí ẹ ó ti burú.
ẹ
Olófo, olófo tó ń bínú ológo ni ẹ.
direct lẹ́nà sí wa.
Direct ni mo nà sẹ́ jọ. Kí tiẹ̀ ni mo kí ni mo ń stoop ara mi sólò? Kí ló dé tí mo ń downgrade ara mi láti máa bá ìwọ ọ̀wàlà játijàti, láti máa bá ẹ sọ̀rọ̀? Ìwọ olórí burúkú aláyé bàjẹ́ tó jẹ́ pé wọ́n ti fi abẹ, wọ́n ti fi bu díẹ̀ nínú ọpọlọ ẹ̀ dànù níbi tó ti ń kọlà fún ẹ láti kékeré. Yẹ ṣé ọlọ́pọlọ ni? No, tell me, ṣé ọlọ́pọlọ pọlọ kí ló wà lọ́pọlọ ẹ? Ṣé tó pé mo kàn manage ẹ kẹrọ ọmọ jẹlé tí mo kàn manage láti máa bá ẹ sọ̀rọ̀? Kò yẹ kí n máa bá ẹ sọ̀rọ̀. Àwọn èèyàn gidi, àwọn èèyàn pàtàkì, àwọn educated people, àwọn èèyàn tó lọ́pọlọ, àwọn èèyàn tó ní làákàyè.
Ẹ ṣeun,
Ẹ kò tí ẹ ń ṣe àwọn tó tiẹ̀ kọlà rárá, because ẹni tó bá ti kọlà, Ọlọ́run bá mọ̀ pé kò lọ́pọlọ, kò lọ́pọlọ.
ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Idiot.
Lóòótọ́ ni tí n bá lọ́pọlọ èmi náà ní dúró tirú yín kí n máa bá yín sọ̀rọ̀. Ìjàpá tó ní inú ọ̀wọ́n ọ̀dà ṣé bá ti rẹ́yìn ẹ̀ gbákúgbàkú kẹ́hìnsẹ́ tó máa sọ pé sátírì èmi tèmi náà fi gbogbo táìmù lẹ̀ tí mo wá jókòó tí mo ń gbà yín nímọ̀ràn pé ẹ̀sà ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń pariwo èmi máa ń wò pa jàǹgbò ni. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ fẹ́ rí mi, ó yẹ kí n wò pé ajá tó ti bẹ̀rẹ̀ kọ́ yẹ ya sí.
Èmi ló pè lájà.
Ẹ máa pariwo, ṣé bẹ́ẹ̀ jọ ń pariwo, ẹ máa pariwo yín àmọ́.
Odidi èmi ló pè lájà.
Ẹ wò tẹ́sán ti mú yín, ẹ bá rí tẹ́sán. Ẹ mo ti gbọ́.
Get out! Get out of my sight! Get out of my sight! Get out!
Màá ẹnìkan mọ́ parí ẹ waste advice mi.
I said get out of my sight!
Get out of my sight.
Ẹ máa mi ìtẹ̀sí alọ́yànjú èmi kó sì lọ ọ̀tá ìyẹn kó sì wọlé.
Ẹni bó ṣe rí. Ìwọ kan kó sì wọ gbọ́dàgbọ́.
Kó sì ọmọ bí máa ṣe ń lé.
Kó sì wọ gbẹ́dànù, idiot, oníranù.
Èyí kò lọ ọ̀tá. Màá ráwọn tí màá sẹ́ndì òsì síta.
Olóṣì.
Ẹ̀yin lọ ẹ máa fi fúnra yín.
Get out! Get out!
Tiwa. Tiwa náà ni now. Tiwa.
Oh, hi, Auntie.
How you doing? What are you doing here all by yourself?
Oh, well, I'm doing good.
How you doing?
Well, I'm out here because I went to the store to buy crayons, but they wouldn't let me buy any because I didn't have money. So I'm going back home to get the money.
Did your mom know you're out here?
No.
Oh my God. All by yourself. Next time, don't do that because it is risk out here. Let's go.
Okay.
Bàbá Alpha, ṣé ká move in?
Ọ̀gbẹ́ni, moving báwo? Move out ni. Ṣé o rí pé lè ti obstruct wa ni? A máa lè ṣiṣẹ́ ìmọ̀ yẹn gbẹ́kẹ̀ pé bàbá o.
Kí ló ń sọ, Razor? Ṣé o ò fojú ara ẹ̀ rí ni? Kí ló ń sọ jáde lẹ́nu? Ọmọ kan, move ahead, ahead, ahead. Máa pa láyé nǹkan táláyé bá ti sọ. Ìwọ la máa ti gbé, ó ti yẹ. Jẹ́ ká lọ, move up, move up, move up.
Ah, wo o ṣe ìyá mi, God bless you. Mo really appreciate o. Ìta báyìí la wà, ìkọ́nà oníbọ̀ ló bá mi rí. Wọ́n ti mú bọ̀, wọ́n ti mú bá ní fojú sunkún wọn lágbára Ọlọ́run. O ṣe gan ni, God bless you. Àtúbẹ̀ sọ̀rọ̀ later. O ṣe, o ṣe. Ah, ìyá mi, mo mà dúpẹ́ ma.
Tiwa! Yé Ọlọ́run ọba o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. A ní fojú sunkún kọnu wọn lágbára Èdùmàrè. Ẹ tí kì bá ń ṣe ọmọ àbí ìpàbẹ́ yìí, kọ́ ọmọ kúrò lé for good 4 hours.
Àmín, àmín, àmín.
Ẹ kó gbọ́kàn jókòó ṣìkalẹ̀ àti tó pe rẹ̀ ní àbíyá gan ni. Ẹ ṣé ẹ rọ́ ọmọ burúkú yìí, ojú èmi àti àtò. Ọlọ́run èmi lọ́lọ́run fún, èmi lọ́lọ́run
Ṣọ́mọ yín ni? Mo dẹ̀ máa ń gbọ́ máa pe sister or auntie.
fún. Àǹtí nìkan lẹ ṣì gbọ́, ó ń pè mí ní sister, ìgbà mi á pè mí lórúkọ. But kọ́ lọ́wọ́n lọ́jọ́ èní kó kàn ṣàánú yàn pẹ̀lú àwọn ọmọ tí èèyàn ń bí sìn ni. Ọmọ aláìlẹ́kọ̀ọ́, ọmọ burúkú, ṣé bó ṣe ń fojú wò mí? Ẹ wo, ẹ̀yin máa lọ́n ti yín. Mo dúpẹ́ gan ni o, God bless you.
Kò tọ́pẹ́ mà.
Ọlọ́run á wà pẹ̀lú ilé àtọ̀nà tiyín náà. Ẹ ṣé, kẹ́ bá mi kí family.
Àmín mà. Okay ma.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ma, àdúrà yín á gbà o.
Bẹ́ẹ̀ bá mọ́mọ́, ẹ bá mọ́mọ́, ẹ bá mọ́mọ́, àwọn oníranù.
God bless you o. A máa rí yín bá o. Sórí ìwọ yín tí máa ṣe fún ẹ, wàá gbà.
Wèrè mo ń bá gbélé o. Ọlọ́run bá ń gbọ́ tí mi bá fi lè jóná. Ilé tó jọ yín lójú yìí, ẹ pè mí lọ́mọ àlè. Mo lóṣì.
Kò gbé àbí? Kò lè gbé. Kò lè gbé. Ṣé kò tí ní tóbi 10 times ó ti ń pè é sìn? Ó yẹ kó mọ̀ pé kò fẹ́ gbé call ẹ ni. Torí tiẹ̀ ni mò ń rò mọ́ lára. If not, mo mọ nǹkan tó yẹ kí n ṣe fún un. Mo rò pé abẹ́rẹ́ tó lókun dì ní tẹ́lẹ̀. Mi mọ̀ pé èèyàn kan lásán ìkejì ajá ni.
No, kò lókun di o. In fact, me, I don't know. Mo ti bá sọ̀rọ̀ sọ́tún, mo ti bá sọ̀rọ̀ sósì pé owó olówó lọ dá padà náà. Ó sì máa yáwó tó fẹ́ dá owó lówó padà. Èmi gan tí òun tí mo mú ẹ lọ báyọ̀ lọ, mọ̀ bí mi dáa. Tí bá ṣe pé bóyá little kíní tí ẹ ń fún mi ní little regard. Ṣé wọ́n bí mi dáa kí n gba owó kí n má sì dá padà ni? Mo ti bá sọ̀rọ̀, mi ì mọ̀ nǹkan tó ń forí ẹ̀ rò. So lọ́wọ́ tí mo wà yìí mo ti yọwọ́. Nǹkan tó bá wù ẹ́ ni kò fi ṣe. Àrà tó bá wù ẹ́ ni kò fi dá. I am out of it.
Nǹkan tí mo fẹ́ gbọ́ gan-an nìyẹn. Nǹkan tí mo ń dúró dé gan-an nìyẹn torí ọjọ́ tí n bá mú, ọjọ́ tójú wa bá fojú kojú báyìí, àrà tó bá wù mí máa fi dá lọ́jọ́ yẹn. I call this guy. Mo fún un ní ultimatum, mo bá sọ̀rọ̀ bí ọmọ ti yá. Mo sọ fún un pé wá, mo tún fún ẹ lọ́jọ́ pé lọ wówó mi jáde. Láti ìgbà yẹn kò gbé call. Ọjọ́ tí mo fún ti wá ó ti lọ o. Kò dẹ̀ sanwó, kò dẹ̀ pè, wọ́n pè wọn kò gbágo. Ọjọ́ tí n bá rí, àwọn tí ò bá rà, wọ́n á bàjẹ́ ńbẹ̀.
Ah!
Wọ́n á tún bá sanwó ẹ̀.
Mi mọ̀ nǹkan, mi, I don't know. Ah! Mo dẹ̀ pity life bọ̀bọ̀ yìí. Mo dẹ̀ pity life ẹ̀, ó dẹ̀ máa tó ń bá ṣe pé àwọn ilé ò gbádùn. Ah! Anyway, nǹkan tó bá wù ẹ́ ni kò fi ṣe. Mi ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀, mo ti jáwọ́ mi. Ẹ èmi ti máa lọ nìyẹn. Ẹ ṣé àwọn boys máa tún wá cover mi ojú mi náà ni? Ó yẹ kí n tilẹ̀ máa jáde láì cover ojú náà.
O ò fẹ́ kán bojú ẹ̀. Wọ́n á bojú ẹ̀, wọ́n á tún bo etí ẹ mọ́.
Ah, mo rò pé èmi náà ti dewé tó ń pẹ́ lára ọṣẹ náà.
Ó ti dewé. O ti ń ṣe bí ara lé lójú ara ẹ nìyẹn àbí? Tó bá fẹ́ bojú, bí o ready láti.
Ah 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 ah, jọ̀ọ́ jọ̀ọ́, tó bá jẹ́ yẹn ni, ah, brother mi, ah, kò tí ì tó yẹn. Àbí ká bójú lásán ni. Èmi gan like máa bójú lẹ́nu, ordinarily mo like máa bójú. Mo wà kékeré, mo wà kékeré. Tí máa bójú mi, even etí kankan bọ̀ gbogbo ẹ̀, ó wà okay, ó wà okay.
Ó ṣe ń sọ̀rọ̀.
Ṣe ń sọ̀rọ̀ fẹ́ bojú tẹ́lẹ̀.
Má bójú. Bójú.
Ìwé tó wà lára ọṣẹ. Àlè ta lọ́ṣẹ. Sparrow. Ok, ẹ wá bọ́ńdù bọ̀bọ́ yìí jáde jàre. Bẹ̀rẹ̀ kẹ fún double layer, ó dàbí pé ó ti fẹ́ mọ̀ ju orí ẹ lọ, ó ti ń ṣe mú bọ́lẹ̀.
Jọ má jẹun fún mi double layer, jọ má bójú ẹ̀ wá òkè, kán bójú ẹ̀ nìkan wá òkè.
Ok.
Má jẹ́ kán jọ di double layer, ìyẹn ti wá òkè.
Kí ni ìwọ mọ̀ tó ń jẹ́ double layer?
Kò sí gbogbo ọ̀rọ̀ yín, kò sí tó gbádùn níbẹ̀, kò sí tó ní.
Love me like you never loved before. Oh my love. Dúró tì mí
Ọlọ́gbẹ̀rẹ̀. Ọlọ́gbẹ̀rẹ̀. Olórí burúkú ló send message sí ẹ? Olórí burúkú má ṣàǹfààní wọn ló send message sí ẹ tó fi "I love you" tó fi gbẹ̀yìn ẹ̀. Olórí burúkú rẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní ọ̀rẹ́ obìnrin?
Ọkùnrin ni.
Obìnrin ni. Mo wo DP ẹ̀. Mo wo DP ẹ̀. Mo rí kọ́bìnrin, obìnrin pupa ló wà níbẹ̀, mo rí.
Ṣé wọ́n fobìnrin ṣe DP ni?
Ah! Obìnrin kò tún wá sílẹ̀ yìí o. Amẹ́ríkà, nọ́mbà Amẹ́ríkà òun ló fi send message sí ẹ lórí WhatsApp yìí. Nọ́mbà Amẹ́ríkà ló fi send message sí ẹ lórí WhatsApp yìí. Ó kọ "I love you". Ó kọ nígbà tó kọ gbogbo ìṣòro burúkú, tó kọ gbogbo ìyàmàyàmà tó kọ délẹ̀ tán. Ó wá fi "I love you", ó fi gbà yẹn. Tálẹ́ni náà?
See, woman, you need to calm down.
I will not calm down. I will not calm down.
Listen, eléyìí tó ń ṣe má lọ la hypertension.
What?
Ọ̀rẹ́ mi lẹ́nu tó send message. Finish. How this is over my I'm not cut out for this. I cannot enjoy simple programs in my house and you have to be shouting.
Kò ní jẹ́ ọ̀rẹ́ ẹ̀ náà. Kò ní jẹ́ ẹ̀yin méjèèjì papọ̀. Tó lọ́rọ̀, ṣé gbogbo àwọn tí mò ń lé kiri bíbà yìí ní Nàìjíríà bíbà, ṣé mo ti lé wọn tán? Ṣé gbogbo àwọn tí mò ń ṣọ́ kiri, ṣé mo ti rí wọn ṣọ́ tán? Tí wọ́n bá wà ní mo ṣe fẹ́ dá Amẹ́ríkà lọ ṣọ́ obìnrin, báwo ni mo ṣe fẹ́ débẹ̀ lọ ṣọ́ ọkùnrin?
Look, woman, you can scream, you can shout, you can do whatever you want. Mi ò bá ẹ fà, mi ò lágbájá ariwo. Jọ, don't be violent.
Ọ̀rẹ́ ẹ̀ ni, what do you mean ọ̀rẹ́ ẹ̀ ni? What do you mean ọ̀rẹ́ ẹ̀ ni? That's it, that's final.
Don't be violent.
What do you mean ọ̀rẹ́ ẹ̀ ni? That's it, that's final.
Don't be violent.
I want to be violent.
Má bàa mi fà.
I will be violent. I will be violent.
Ṣé kí mo sọ fún ẹ sí?
Ibo ló ti bá nìyẹn?
Ṣé kí mo sọ fún ẹ?
You have to tell me.
Ṣé kí mo sọ fún ẹ?
Àníta lẹ́ni yẹn sẹ́, mi ò ní gbà sẹ́, mi ò ní gbà. Mi ò ní gbà.
Mo ní kó má wà violent o, kí mo ṣeré ni. Mo ṣì ọmọ báyìí wí sí. Ṣé kò bóyá wọ́n máa báyọ̀ ló máa ń gbọ́ díẹ̀.
Mr. Jare. Mr. Jare. Ṣé ò sí?
Kò sí.
Ọwọ́ yín ò dúró, ẹ̀ ń gbọ̀n tẹ̀sẹ̀tẹ̀sẹ̀.
Mi gbọ́. Mi gbọ́, mo wà okay.
Tẹ́sán mò ń wò yín.
Mo wà tense. I'm fine.
Ẹ ìyàwó yín kọ́?
Oh, òun náà ló frustrate me. Ó frustrate mi gan tó ó choke mind mi gan, ó choke mi gan.
Ẹ Mr. Jare, ọ̀rọ̀ obìnrin ọ̀wá tó bẹ́ẹ̀ ṣe mú yìí.
Ẹni ò tẹ̀ní yàtọ̀, tẹ̀ní ó lọ sí extreme gan, ó in fact ó pọ̀ gan.
Irọ́, ẹ wo bí bẹ́ẹ̀ ṣe ń làágùn yìí, tẹ̀mí lókè lókè yìí, ẹ má lọ dìfẹ́ sọ̀rọ̀ ọ̀pọ̀ hypertension o.
Mi ò lè defense, mi ò lè kó mọ́.
Ẹ̀yin náà lẹ́sà ti ń tọlọréètì wọn láti jọ
Ah, mi tọ́mọ́, mi tọ́mọ́ o.
ẹ mọ̀ tọ́ lọ náà ni.
Ah.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ ti wà yín sìn, tẹ́ bá wo condition yín, tí a bá so BP mọ́ apá yín nísìn, ẹ yẹ̀ wò báyìí nísìn, yóò ti fẹ́ já scale.
Oh. Oh.
Torí ẹ má lọ develop hypertension.
Lè
Ṣé rí ọ̀rọ̀ obìnrin gíngín là máa sọ òkú gbẹ lọ́rọ̀ wọn, bó bá kù díẹ̀ kó wọgbó, èyí ó jùlẹ̀ kò tó kàkún bẹ́ẹ̀ tí mo yí tí ẹ wò bẹ́ẹ̀ tí ń làágùn.
Mi làágùn. Mi làágùn.
Ẹ sọ.
Mi làágùn.
Mr. Jare, ẹ mọ tá a ṣe, ẹ jẹ́ mi ọ̀lọ́ bá yàwó yìí kí n bá a sọ̀rọ̀, ká fi ọ̀rọ̀ wọ́rọ̀ fún kó tiẹ̀ sàwọn àlàyé kan.
Ẹ ẹ lọ bá, ẹ lọ bá, ẹ má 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 bá sọ anything. Òun ó frustrate, ẹ má ẹ filẹ̀.
Oye, ẹ má dà, ẹ Fèmí àti ẹ fi sílẹ̀, ẹ má lọ bá, ẹ má lọ bá, ẹ yóò sáré lọ tí mò ń lọ náà, mò ń bọ̀.
Ẹ wò bí sẹ́rí ń tẹ̀mí fi wí bẹ́ẹ̀.
Ẹ
Bí onílù bá ti ń lùlù màpani màpani, ijó màyẹ́ra màyẹ́ra lèèyàn máa jó sí, èèyàn kàn ra máa jó díẹ̀díẹ̀ ni.
okay, wow, no, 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 nothing, nothing, nothing.
Kì í ṣe pé kẹ́ ẹ eléyìí tẹ̀ ń sí kan.
Ẹ bá sọ, ẹ má bá sọ mọ́, ẹ filẹ̀. Ah, ẹ wo, mo fẹ́ débì kan náà.
Ẹ sì rò pé ò ní solution.
Ẹ ah, ẹ má bá sọ, ẹ wo, mo ń bọ̀, ẹ má bá sọ, ẹ nídìí ẹ oní òtẹ́ ẹ bá sọ.
Kéèyàn máa gbọ̀n tẹsẹ̀tẹsẹ̀, gbogbo apá pọ̀n yín láàgùn láì rú ọ lọ.
Get up, get up. Dìde jàre. Dìde. Dìde.
Ọmọ bọ́ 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 bọ́. Gbàsọ lọ́rùn ẹ̀, gbàsọ lọ́rùn ẹ̀. Gbàsọ lọ́rùn ẹ̀. Ọmọ bọ́ sórí ẹ̀, má gbọ́ rẹ̀. Ọmọ ṣe tó fẹ́ ṣe má. Ọmọ fast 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 fast. Ọ̀gbẹ́ni ọ̀gbẹ́ni. Okay.
Razor, Spencer, kí ni gbogbo eléyìí tẹ̀ ṣe?
Kí ló happen?
Kí ló ṣì tẹ̀ ṣe? Ah ah, kí lẹ ṣe fọwọ́ lọ́wọ́? Ṣé fẹ́ ṣe lè ṣe ní sábà yóò wọ̀ ṣe gbogbo lè? Ah, àlàyé máa gbọ́ sílẹ̀ yìí o, mi ò lè bòyí fẹ́lẹ̀ yìí o.
Àlàyé àlàyé
Mi ò lè bòyí fẹ́lẹ̀ yìí o. Kí ni gbogbo rubbish tẹ̀ ṣe?
ọmọ orí fọ ọmọ fọmọ ilé bẹ́ẹ̀.
Fọwọ́
Ọmọ kì í tiẹ̀ náà ọ̀gbẹ́ni ọmọ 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 ìgò bẹ́ẹ̀ ọmọ.
àlàyé máa jojú ẹ̀ bó ṣe wà ẹ́.
Abájọ ó tiẹ̀ tún ti mu tí yóò lọ kọ́ fi jáde fún. Séèyàn ọmọ sí báyìí náà kó dùn òtí, kó bìnbìn obìnrin bìn, kó mú kókóró yó báyìí, ẹ́ kó mu tí yó alápẹ̀tẹ̀ sí, kò sọ títí òmu, kò sọ títí òmu ọkọ rẹ̀ yóò bẹ̀rẹ̀ ẹjọ́ ẹlẹ́yà bàbá mu tí yóò tún sọ́dà báyìí. Ó sì mọ̀ pé bàbá rẹ̀ bàbá gidi, bàbá tó bí ọtọ́ máa fọwọ́ ẹ̀ sọ̀yà só lè rọ ọmọ báyìí kínú rẹ̀ dùn pọ́mọ òun lélẹ̀. Owó ṣètì àfọlọ́hún. Ẹ wò, ẹ fẹ̀gbẹ́ lélẹ̀ lórí àga àkọ́dá bẹ́ẹ̀ ti ṣe yìí, ẹ torí ọrùn ríro. Ó ti pààyàn. Abájọ tó rọra jàre ọ̀balẹ̀, jàre pààyàn ó sá lọ. Ha! Ìgbà tí wọ́n fi pàwọ́ náà sóò lè ṣe àkànbìrìdì àkànbìrìdì kó fi Ọlọ́run lẹ̀. Ha! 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 Èmi mo sì fọwọ́ kàn gbẹ̀yìn Ọlọ́run mọ́ dáná fingerprint tí wọ́n pẹ̀lú ẹ̀ láǹkan pílíìsì pàjọ pa ni. Ìwọ Ọlọ́run kí ni mo.
Madam, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ṣé rí nǹkan tó jẹ́ kí n pè yín méjèèjì wá sínú ọ́fíìsì ni pé èdè tí mo gbọ́ lẹ́nu yín ó jẹ́ káàánú yín ṣe mí. Mo wá wò pé kò ní dá tí mo ò bá pè yín sẹ́yìn kí n sọ fún yín. Ṣé rí àwọn colleagues mi, wọ́n ti ń prepare paperwork. Wọ́n ti sọ fún social worker pé kó ṣe paperwork. Wọ́n máa alert àwọn Child Protective Services. Ìdí ẹ̀ dẹ̀ ni wípé wọ́n rí pé ariwo tọ́mọ yín ń pa, reaction ẹ̀ sí trauma yẹn ó kọjá àlàyé tẹ̀ ń ṣe pé ó ṣubú lórí kẹ̀kẹ́ àbí bákan. Èmi kọ́ ni mo wà in charge case yìí, so kò sí ìwọ̀nba ní nǹkan tí mo lè ṣe. Ṣùgbọ́n tẹ́ bá sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ gangan, èmi á mọ bí ṣe máa lọ gbẹ̀yìn lọ tí máa lọ sọ fún wọn pé ẹ jọ̀ọ́ o, ẹ ṣe jẹ́ ká try báyìí, ẹ ṣe jẹ́ ká gbáǹgù báyìí wọlé ká wo bóyá treatment máa ṣiṣẹ́. Ìyẹn á tún mú ọkàn wọn kúrò lọ́dọ̀ ìjọba tó fẹ́ pè wọlé sórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi lóòótọ́. Láàárín àwa, èdè kan náà la jọ ń sọ, àbí?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yìí ju wípé ó ṣubú ni, ó ṣubú ni. Ẹ wo, iṣẹ́ ló máa ń wa kẹ̀kẹ́, bó ṣe ń wa kẹ̀kẹ́ lá máa wa skútà, lá máa fò kiri, lá máa ṣe, kò ní ṣẹ̀ṣẹ̀ máa ṣubú. Mi ò mọ nǹkan tẹ́lẹ̀ fi wá yàtọ̀. Ẹ wo ìjọ, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kó gbọ́mọ lọ́wọ́ mi.
Mr. Gbenga,
Ẹrù tí kúnlé àbí ọmọ mi lára pé gẹ̀ẹ́sì bí mo sọ fún ẹ pọ́wọ́ yìí ṣubú ni, ó máa ṣubú àbí kò ṣubú? Ó ṣubú ní dókítà. Ẹ má jẹ́ kó gbé lọ, ẹ má jẹ́ kó gbé lọ, ẹ ṣàánú mi.
Ó ṣubú. Mr. Gbenga, ẹ fún wa láyè díẹ̀.
Ẹ jẹ́ n bá madam sọ̀rọ̀. Ẹ má worry o, máa pè yín padà wọlé láìpẹ́ yìí. Ẹ jọ̀ọ́. Bó ṣe máa dá ni o, ẹ jọ̀ọ́. Tí yín náà ni mò ń ṣe o, ẹ fún wa láyè díẹ̀. Ẹ ṣé. Máa pè yín padà wọlé láìpẹ́.
Ṣé o rí pé lórí burúkú ni ẹ? Ṣé o rí pé lórí burúkú bá bá wèrè ayé àtọ̀run ni ẹ? Gbogbo orí burúkú, irọ́ orí burúkú tó ń sọ fún dókítà, gbogbo ẹ̀ pátápátá mọ̀ gbà tí mo ti wà lẹ́nu ọ̀nà yìí. Àwa wí tán, ẹ lọ́mọ ṣubú lórí skútà, ọmọ ṣubú lórí igbá. Tó o bá dé ẹ̀wọ̀n, Gbẹ̀ngà àbí Gbẹ́kúdé àbí kí lorúkọ ẹ̀, tí ì bá sí ẹ̀ dé bèbè ẹ̀wọ̀n kò pè mí ní ọmọ àlè. Ọlọ́run máa ń gbọ́, màá rún ẹ dé ẹ̀wọ̀n. Ìwọ àti àwọn ọ̀rẹ́ àtàwọn gáàngẹ̀ ẹ kidnap ìyàwó, ẹ kidnap ọmọ, ẹ wá ṣe wọ́n bàṣàbàṣà, ẹ wá sọ pé bóyá ọmọ forí gbálẹ̀, ó ṣubú lórí skútà, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó lè lọ, ó lè escape. Olórí burúkú àwa wí tó kó sí sùn tó fẹ́ rí. Ó lè lọ, wo wá mọ èmi àti ẹ. Ṣé olórí burúkú ni ẹ ni? Olórí burúkú má ṣàǹfààní.
Ẹ wo, ẹ wo, ẹ wo, kò tó, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí.
Ẹ mọ ìdí tí mo fi sọ pé ó ti tó ni. Ẹ mọ̀ pé hospital làwà ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ojú ayé ni gbogbo èèyàn ló gbọ́ nǹkan tẹ̀ ń sọ ń sìn. And then tí àwọn CPS tó má ti lè gbé ọmọ yẹn lọ, nǹkan tán, nǹkan bàjẹ́ pápátá nìyẹn. Torí ẹ̀ lèmi ṣe ń bẹ̀ yín o.
Tí kì bá ṣe ti àbúrò mi ni, Ọlọ́run bá gbọ́, máa sin ọ̀bọ ìdè bíbí ẹ̀wọ̀n. Ẹ mọ gravity kan tó ṣe ni.
Ẹ wo, ẹ fi wọ́n lẹ̀ jàre, bí sister ṣe máa ń bẹ́ ni, ẹ lọ sọ, ẹ lọ sọ.
Àbọ̀ lórí burúkú ni ẹ ní. Ṣé olórí burúkú ni ìwọ ọmọ yìí ni? Ṣé mi lọ sáré fún mi ni mò ń bẹ? Àbí kò ní dá fún àwọn tó ní ẹni, kò ní dá fún bàbá ẹ níbi tó wà. Ẹ àti bí èyí ẹ tó wọ́n ti wà ní wọ́n yẹ ni bàbá ẹ ti gbé ẹlẹ́ fún mi. Ẹ ó wá rí mi fi ọsọ mi dìgbà kólẹ̀. Ṣé ọmọ hospital làwà tó o bá lu ọdún kan, tó o bá admit yẹ fún good one year nínú hospital, kò pè mí lọ́mọ àlè. Ìwọ olórí burúkú má ṣe, kò ní dá fún gbogbo ìrandíran àwọn bàbá ẹ. Bàbá ńlá kú bàbá ẹ kò ní dá fún wọn, ò ní ṣe nǹkan rẹ jẹ. Bàbá ẹ bó ṣe wà yẹn kò ní. Ẹ wọ ìfi mi sílẹ̀. Ẹ olórí burúkú lẹ́lẹ́yìn náà. Ẹ máa pè mí lórúkọ, ẹ máa pè mí ní sísá, ẹ máa pè mí láti lọ́mọ tí mo fi inú mi bí, lọ́mọ tí mo gbé fún odidi oṣù 9. Ẹ olórí burúkú ọmọ. Ẹ wo, ẹ fi mí sílẹ̀ jàre. Ẹ má bẹ̀ mí, ẹ jẹ́ kí n ṣe ṣàkàṣàkà, kí n ṣe ṣùkùṣùkù. Mi nílé mi ni mo bí ẹ. Máa gbọ́ iwájú, máa gbọ́ ẹlẹ́yìn. Ṣó lórí burúkú ló fẹ́ yà ni? Ìwọ ọmọ òfò, ọmọ má ṣàǹfààní burúkú yìí.
Madam, ẹ súnmọ́ mi. Láàrin obìnrin sóbìnrin, abiyamọ sí abiyamọ kejì. Ṣé rí bára ṣe ń ta yín? À, ẹ wò ó. Tí bá sọ pé ara ò ta mí, èmi náà ṣàbí àwọn ọmọ tèmi. Mo fẹ́ ràn yín lọ́wọ́ ni, ẹ jọ̀ọ́. Ẹ sòótọ́ fún mi. À, ẹ lè farapamọ́ fún mi. Ṣé bí èdè kan náà tájọ́ ń sọ yìí náà lè ń gbọ́ lẹ́nu mi? Ṣé rí tọ́rọ̀ yẹn bá ti kúrò lọ́dọ̀ wa tó ti dọ́dọ̀ àwọn ìjọba? Tí bá sọ fún yín pé 90-10, in fact, ó kọjá bẹ́ẹ̀. Wọ́n máa gbọ́mọ yẹn lọ́wọ́ yín ni o. Mi ì fẹ́ já yín láyà. Mi ì fẹ́ já yín láyà rárá. Ṣùgbọ́n ṣe rí, wọ́n máa gbọ́mọ yẹn lọ́wọ́ yín ni. Èmi náà dẹ̀ bímọ tèmi. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Dókítà, ṣé bí nìkan náà la jọ ń sọ? Ṣé obìnrin lẹ́yìn náà? Ṣé má bí amọ̀lẹ́gbẹ̀ẹ́ Ẹ má jẹ́ kó gbé lọ.
Òun náà ni.
Èyí lè mú bí ṣe máa lo ọgbọ́n yìí nìkan.
Èmi náà láwọn ọmọ tèmi, ṣe rò pé ó máa dùn mọ́ mi nínú kí n wò pọ̀ gbọmọ lọ́wọ́ yín?
Ewé bá mi ṣe, kò sí ọkọ̀ tó wà ní díẹ̀. Àlọ́ ọmọ yìí ṣubú ni, ọmọ yìí ṣubú ni o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kó ẹ bá mi rí tara bí.
Ariwo tọmọ yẹn pa ó kọjá pọ́mọ ṣubú lórí skútà.
Ah, ó ṣubú ni, ó ṣubú ni, dókítà, ó ṣubú ni.
Ṣé ọ̀rẹ́ ni wọ̀ ìṣà? Ìkà ni ẹ́. Ó mú mi lọ yáwó mi kan rẹ̀ mọ́ pàwọn people yẹn máa ṣe irú nǹkan báyìí fún mi, èmi àtàwọn family mi, ó dẹ̀ san kankan. Ṣé wọ́n sọ fún mi pọ̀ mọ́ ni?
Gbénga.
Ṣé wọ́n sọ fún mi pọ̀ mọ́ kọ́kọ́ báyìí?
Gbénga. So ń sìn o lè máa pariwo. First and foremost, ọ́fíìsì mi ló wà o. You are not at home. So be careful of how you make noise. Because at the end of the day, wọ́n lè pọlọ́pàá sí mi. So ń sìn wọ́n lè pariwo. Èmi wà lọ́dọ̀ bí mò ń pè ẹ́. More than 10 times mo fi pè ẹ́. O gbé fóònù mi now. Up till now, o dẹ̀ turn call mi. Oh, so now tó di pé o ti wá wàhálà ló ṣe mọ̀ pé o mọ nọ́mbà mi, o mọ ọ́fíìsì mi. Now, let's come to the point. Nígbà tó o ní problem, tèmi mú ẹ lọ báwọn èèyàn láti lọ yáwó. Mi ti àwọn pé owó tó yá pọ̀ tó yẹn. O wá gbowó tán, àwa ń pè ẹ́, o ò gbé fóònù, o ò gbé tèmi, o ò gbé tiwọn. Kí ló fẹ́ kí n ṣe? Wo, o ti tọwọ́ bọ ìsà ejò, bó ṣe máa yá báyìí lókù. So ariwo tó ń pa yìí kò solve any problem. Àwọn people yìí, àwọn lè ya wèrè. Bó o gbé dé Naija, dá sọ̀rọ̀ ọ̀kì, wọ́n mọ̀yàn síbẹ̀. Tó bá sọ pé ok, Amẹ́ríkà o lè pọlọ́pàá o, pọlọ́pàá, àwọn lè ò care, they can go to jail. Mo dàn pé ìwọ kẹrẹ o ò fẹ́ lọ jail ní tiẹ̀. So Solution is for you to look for how to get their money, not screaming and making all these noises. Ariwo yìí ò bá ti pa sẹ́yìn, kò ṣe é sìn. So find a solution because ọmọ pé èmi àti ẹnu yìí ọ̀rẹ́ ni wá, à ń sọmọ yà. So tó bá ṣẹlẹ̀ tán, kí ni máa ṣẹlẹ̀? Máa back out ni. In fact, for now, mo ti back out. I have what? I have backed out because I have tried all my possible best for you. Wo, go and look for how to get their money. If not, nǹkan tó rí yẹn, kékeré lórí yẹn o. When they get down again to deal with you, àwọn tí ò bẹ́ẹ̀ rà ń bẹ̀, àwọn tí ò rà ń bẹ̀, wọ́n á sọ ń bẹ̀. So lọ wá solution. This noise won't solve it. Is that clear?
Báwo ni mo ṣe fẹ́ yọra mi nínú wàhálà tí mo fún ara mi fà? Kí ni mo fẹ́ ṣe báyìí? Ọgbọ́n wo ni mo fẹ́ dá sí báyìí? Kí ni mo lè báyìí? Kí ni mo ṣe báyìí? Ọmọ mi, ọmọ mi. Ah, ah, ah. Báwo mo ṣe fẹ́ ṣe? Kí ni mo lè bá? Kí ni bá? Ah, kí ni mo fẹ́ fà?
Uber mi wà like 3 minutes away. Mo dúró dè ń tà. Ó dẹ̀ máa dùn Ṣẹ́gun gan pò wá fún wedding ẹ̀.
Ah, ṣáà sọ fún kó má bínú, kó má bínú pé mi wá. It's okay.
Mo understand that, ẹ máa sọ fún.
All right, love. Safe trips, okay? And make sure you have fun. All right? And tó bá ti wọ lovely dress ẹ, send me some pictures, okay?
Oh, sure, man. Má ti dress up tán, I definitely mọ̀ pé màá ya picture náà, màá dẹ̀ send ẹ sí ẹ.
All right, darling. Yeah. Take care. Oh, hold on, hold on. Ó tiẹ̀ ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ ń bí báyìí. I'm trying láti make transaction kan. So ìgbà tí Tina ó send owó yẹn, kò go through because bank sọ pé ó need láti fi confirmation code sí. Wọ́n dẹ̀ sọ pé nọ́mbà ẹ̀ ló wà on file. So mo believe pé a ti wọlé sórí fóònù ẹ̀. Tí ó bá dẹ̀ ti wọlé, a tún ṣe. Tó bá ti wọlé, kó forward code yẹn sí mi, a lè fi ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Oh, mo máa ń gbàgbé, mo ní màá lọ bank, màá lọ change number mi sí number ẹ̀. Oh my God. But no problem, tó bá ti send ẹ̀ sí mi, màá definitely send ẹ̀ sí ẹ. Ẹ ṣebí code tí phone, oh, definitely. Màá send ẹ̀ sí ẹ, má worry. Immediately tó bá rí.
All right, thanks. Okay. Yes. Yeah, bye. Love you.
Love you too, baby.
Okay. Tina, mo ti pè ìyàwó mi. Ó máa forward code yẹn sí mi ASAP. Tó bá ti forward ẹ̀ sí mi, màá fún ẹ wá lè input ẹ̀.
Ọ̀gá, observation o. Àwọn company tẹ ní ká send owó sí yẹn. Owó yẹn pọ̀ o. Àwọn charity tó wà lóde, wọ́n fake pọ̀ láàárín wọn gan o. Mi ò rò pé ó yẹ ká ṣe o. Ẹ lọ rò dáadáa, ọ̀gá.
Ṣé wọ́n ló máa sọ nǹkan tí mo máa ṣe fún mi, àbẹ́mi ni máa sọ nǹkan tó máa ṣe? Ẹ́ every time tí bá ti ní kò ṣe nǹkan, wàá máa question mi. Ẹ́ wàá máa sọ fún mi pé ẹ bá ṣe ń ṣe ni, this is how we do it, this is what, this is that.
Ọ̀gá, owó yẹn pọ̀.
What's that? You know what, you assemble everybody in the conference room.
Okay.
Mo fẹ́ ṣe meeting, mo fẹ́ address one or two things, okay?
Okay. Now.
Yes, now, now, now.
You heard him. Everybody.
Can you imagine? Kí ló ń jókòó ṣe?
Ọ̀gá yìí náà lè ní kí n ṣe nǹkan kan, sir.
Come on, come on, dìde jọ, kó mi báyìí. Máa sọ kó ṣe nǹkan, a máa question yẹn. A bá tún kó mú, a máa fà bí ìgbín bẹ́ẹ̀. Can you believe this? Adé máa threaten me, a máa question me all the time. Can you imagine? Who do you think you are? Ṣé mi lè ṣe gbogbo ẹ̀ fúnra mi? Ṣé gbogbo kíní fún mo lè ṣe gbogbo iṣẹ́ ẹ̀ fúnra mi? Oh, bless me. Kò sí wàhálà. Máa dá padà síbẹ̀ yẹn, máa gbé yẹn wá síbí ni. Dẹ̀ dín gbogbo owó ẹ̀ kù. Gbogbo ẹnu ẹ̀ balabalabala ẹ̀.
Ẹ dáadáa, ó dàbí orí ẹ ó ti sán sínú, nǹkan ń ṣe ẹ́, orí ẹ ti dàrú. Òróró oṣù wo ló ń sọ? Orí ẹ bàjẹ́ ni, ṣó forí gbálẹ̀ ni? Ṣé kò máa ṣe ẹ́? Mo béèrè, ṣé kò ṣe ẹ́? Kò jọ sí àjọsọ̀rọ̀ láàrin èmi àti ẹni. Nígbà tó wù yẹn bá drop, a máa yá dànù. Is it Canada or Mexico? Kí ló wá ṣe ń jọ̀rọ̀ ọ̀sìn? Ṣé kò ṣe ẹ́? Ṣó wà òkè?
Ó dẹ̀ ní sùúrù. Ro ọ̀rọ̀ yìí, fi ṣírò ara ẹ̀ náà. Nígbà tí gbogbo nǹkan smooth pẹ̀lú èmi àti ẹ̀, ṣe bíbí mi plan pé nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ mi àti ìyàwó mi máa ṣẹlẹ̀ sí wọn. But I have to be there for my daughter. Mo ní láti wà ń bẹ̀ kí tára ọmọ yẹn bá ti yá ẹ, mo lè máa ro nǹkan mi. Jẹ́ kí n lọ mú àwọn méjèèjì àti ìyàwó mi àtọmọ mi kájọ kúrò níbí báyìí.
Má dákẹ́, ó mọ̀ pé kí ni? Ṣé wo ò mọ condition tọmọ ẹ wà àtìyàwó ẹ tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ó ò ronú yẹn ni. Ó sá lọ lọ́pọlọ ẹ̀, ọpọlọ ẹ̀ dàrú o, kò jẹ́ kó rántí. Ó jẹ́ má já òṣì pẹ̀lú mi, kó tètè jẹ́ ká mọ̀ nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ ara wa. Rẹ ó pariwo pariwo responsibility mi bì kan. Wo Mr. Man, mo ti lóyún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, oyún wà lára mi. Tó bá jẹ́ ìyẹn ni. So jẹ́ ká kó ẹrù wa tá a fẹ́ kó. Responsibility kan náà ti wà níbí báyìí tó fẹ́ gbọ́. Mo ń dúró tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká débi tá à ń lọ ni kí tó fi ṣe sọ kí tó surprise ẹ̀. So má wulẹ̀ ìdìbọn òṣì kan jẹ́ máa lọ, responsibility tó wà níbí báyìí.
Mo mọ̀ pé inú tó ń bí ẹ ló fi ń sọ̀rọ̀ yín. Mo mọ̀, ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí. 70-30 lèmi àti ẹjọ́ sọ. Tówó bá ti drop in a couple of hours, màá fún ẹ ní 10% kún, á jẹ́ 40. Kó ní kálukú máa lọ́n lọ tiẹ̀, kó máa bá tiẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni ó ṣe sọ, wọ́n sọ fẹ́ pé mo iye owó oúnjẹ mi ni. Wọ́n sọ fẹ́ pé iye owó oúnjẹ mi ni mo lówó. O ò mọ̀, ìfẹ́ lèmi wá wá sọ́dọ̀ ẹ̀. Kí ló kọ́ mi pẹ̀lú 40 30 ṣẹ́ṣẹ́ tó ń jẹ yamayama? Mo ní owó ti tèmi. And má jẹ́ o ò mọ̀ pé mo ya wèrè. Tó bá mọ̀ pé mo ya wèrè, o ò ní play pẹ̀lú mi. O rò bóyá ó easy kí ọ̀ tó mú best friend ẹ̀ wá fọkùnrin láti gba owó jáde. Wá Mr. Man, tó bá mess pẹ̀lú mi, máa pa ẹ́ dànù. Ìbọn pàpàpò pàpà lórí ẹ̀ àtìyàwó àtàwọn ọmọ ẹ̀, sàárà everybody. Bóyá àlọ́ wọn lọ sọ wá pọ̀ lọ́rùn, orí ẹ̀ ti dàrú.
I'm sorry. I am so sorry for interrupting whatever it is you guys are talking about. But mo kàn láti pass message yìí ni kí ẹ lè mọ̀. So tí ẹ bá parí meeting tẹ́ ń ṣe, a ní family meeting nísàlẹ̀, okay? Meet me downstairs.
Ẹni tó mọni ló ń ṣe ni, ẹni tá ò wò ló ń ṣe ni.
See you soon. Wow. Ọ̀rẹ́ mi àtàtà. Yorùbá tó sọ pé ẹni tó mọni ló ń ṣe ni, wọ́n mọ nǹkan tó ń sọ. Ìsín mo ṣe rí reason tó fi ń sọ bẹ́ẹ̀. Ìwọ tí mo finú tọ́. Ìwọ tó yẹ pé tí bá fẹ́ sùn, ìwọ ni màá kọ́kọ́ pè. Tí mo bá jí láàárọ̀, ìwọ yìí náà ni màá kọ́kọ́ pè. O mọ inú tẹ̀dọ̀ mi. But such is life. Àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀. Pẹ̀lẹ́ o, chairman 007, striker gbogbo àdúgbò, Champions League àwọn obìnrin káàkiri. Ah, ah. Àtìgbà tí mo ti bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ẹ.
Apani, apani máyọ̀dá o. Apani, ẹni tó mọni ló ń ṣe ni, ẹni tá ò wò ló ń ṣe ni. Kòkòrò tó jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà o. Apani. Ìfẹ́ òtítọ́ ni mo ń tọrọ. Ìfẹ́ òdodo ni mo ń tọrọ. Má má ṣe mí kó tún gbà mí. Apanimáyọ̀dá o. If you wanna love me, love me true. If you wanna love me, love me like you never loved before. Má ṣe mí kó tún gbà mí. Apanimáyọ̀dá o. Apani, Apanimayọ̀dà o. Apani. I say love is beautiful. Oh, love is kind. Love is patient. Please show me love.
Yes, sir. Yes, sir. Okay, sir. Okay, sir. Wọ́n ní pé kán wọlé.
Madam, ẹ gbà báyìí.
Ṣẹ́yìn ò mọ̀ pé ọ̀rẹ́ ìyàwó ọ̀gá ni?
Hey! Ayé ti bọ̀ jẹ́.
Never mind.
Kí ló máa ń ṣe bọ̀bọ̀ cyber security náà? Ó dè máa ń ṣe bí security gbogbo wa ní ọ́fíìsì. Tí ẹ ga o. Ó ga o.
Tina, lọ́ṣẹ́.
Ọ̀gá, kò sí overtime o. Time ti lọ, ewu time sìn.
Time ti lọ. Tina, you know what your problem is? You complain too much. Do your job.
Ọ̀gá, kò sí overtime.
Just parí iṣẹ́ ẹ̀ kò jẹ́ kó bá mi lọ́fíìsì, please.
Kò sí overtime, salary mo ń gbà, wọ́n á tíyàn sọ́run, tíyàn sósì. Salary ni iṣẹ́ la rí, kò sówó. Ó ṣú mi o.
Kò sówó, kò sówó, ṣùgbọ́n owó yín gara ju tiwa lọ.
Ṣé yẹn là ń bá wọ sọ?
Kí ni gbogbo nǹkan tó ń ṣe báyìí? Ṣé ò ní jẹ́ kí n ṣiṣẹ́ ni?
Stop. Mo ń pè ọ́ bá àgbà ṣòro bẹ́ẹ̀ mo ní wà ní. Ṣé o mí ìsinmi ni?
Mo ní ìṣẹ́ bọ́, mo ṣàlàyé fún ẹ nígbà tá a sọ̀rọ̀ lórí fóònù. Mo sọ fún ẹ pé tí bá ti kúrò níṣẹ́ lé ní ọ̀dọ̀ ẹni máa kọ́kọ́ wá kí n tó lọlé.
Ó máa pẹ́. Mo ti miss ẹ ju kí n dúró kó tó fi dé. Ó máa pẹ́. Mo ti miss ẹ pa. Yeah, torí mo ṣe wá bẹ́ẹ̀.
Ṣé bó ṣe wá ìwà dà? Ó ṣàmọ̀ pa àwọn ladies tí ó ń ṣiṣẹ́ bíbà àtàwọn guys, wọ́n mú ẹ as ọ̀rẹ́ ìyàwó mi.
Excuse me, fáwọn people yẹn sílẹ̀, mi àti ẹ̀ la ní business. Kí ló kọ́ àwọn people yẹn pẹ̀lú business wa? Yeah, fi wọ́n lẹ̀. Ṣé òun miss mi ni? Gbénga, stop
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n parí iṣẹ́ mi. Tí bá ti parí iṣẹ́ mi, àjọ kúrò níbí báyìí.
Ah, Gbénga. Iṣẹ́ bàbá iṣẹ́ tó jókòó síwájú nǹkan iṣẹ́ òlókùn tó ń ṣe. Ok, máa ṣiṣẹ́. Then máa ṣe mí.
Ẹ̀rẹ́ kèmí ẹ̀ ṣiṣẹ́ fọwọ́ kan máa ṣe mí. Mo kú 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 jẹ́ n tètè parí nǹkan tó. Kí ló ń ṣe é náà? Kí ló ń ṣe é náà? Ó yà jọ.
Ṣé inú ẹ̀ ò dùn bóyá rí mi?
Inú mi dùn, inú mi dùn, I'm excited.
Ṣé o miss mi?
Mo miss ẹ.
Mo miss ẹ.
Èmi náà miss ẹ jọ. Okay, jẹ́ n round up, jẹ́ ní sùúrù. No, wait, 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 mo ní láti send mail kan.
Gbénga, stop.
Oh, okay, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n sáré send mail yẹn.
Oh, àṣẹ, stop.
Okay now.
Ìwọ fọwọ́ kò máa ṣe.
Yeah. Ó tọ́ mo fún ẹ code. Yeah, mo mọ̀ pé owó yẹn lẹ́ ń dúró dè kó clear. Kó lè clear. So that ẹ lè jápa láàárọ̀ yìí. Torí ẹ̀ mo fi ní kí n tètè wá kí n lè sìn yín lọ. Bóyá títí tí Jésù fi máa dé, owó yẹn á drop though. Ah, ẹ̀wọ̀n ló yẹ kí n sìn yín lọ. But I won't do that. I won't. Because mo mọ̀ pé ìlú àjòjì la wà, kò dẹ̀ ní dáa tá a jẹ́ ọmọ ìlú kan náà ká wá máa ṣera wa ní ìlú tí ò ń ṣèlú wa. But mo mọ̀ pé ó máa kó ní tiẹ̀ wájú. Torí gbogbo àwọn gambling tó ń gamble kiri gbogbo àdúgbò, àwọn yẹn yìí máa catch up pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn gangster tó lọ ń yá owó lọ́wọ́ wọn, ọ̀ mo mọ̀ wọn ò lè dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ṣebí nítorí ẹ̀ náà fi kidnap ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ tó sọ ọmọ ẹ̀ di aláàbọ̀ ara. Ó máa burú léèyàn. Wow. So ta ló máa rí ọmọkùnrin tó fine báyìí, tó ga, tó sìngbọ̀lẹ̀, tó ní mọ̀ pé èèyàn burúkú èṣù bèlèté ni ẹ́? Wow.
I won't do anything. The only thing tí mo kàn need ni pé o ò mú nǹkan kan wọnú ilé, o dẹ̀ lè mú nǹkan kan jáde. So kó ẹsẹ̀ òsì ẹ méjèèjì yẹn kó jáde kúrò nílé mi. Má bí mi nù o. Torí tó bá sọ anything jáde lẹ́nu yẹn, ìgbà yẹn gangan nínú máa bí mi. So get your black ass and get out of my house right now. Hey, madam. Tó sì tó wà yẹn, torí èmi àti sọ̀rọ̀ tó wọn. Àti
Má bínú èṣù. Jẹ́ ká
shush that mouth.
Má bínú, má bínú, má bínú èṣù ni. Jọ tó mú fún Ọlọ́run bẹ̀, má bínú.
Get out. Get out of my house.
Ọ̀rẹ́ mi, jọ jẹ́ ká sọ ní ìtùnú, má bínú. Jọ ó tọ̀ rẹ bó bá ti ṣe pọ̀ jọ. Jọ dáríjì mi, jọ, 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 mo ní ṣerú ẹ̀ mọ́, jọ. Èṣù ni.
Ṣó mọ̀ bóyá èṣù yẹn náà ló jókòó síbí báyìí?
Àwọn ò ní Ọlọ́run ní ṣe é léṣù. Ọlọ́run ní ṣe é léṣù, jọ ọ̀rẹ́ mi, jọ. Má bínú, mo bí ó kúnlẹ̀. Má fi ẹ̀sìn mi mọ́ nínú ilé níbi tá a wà yìí. Má yẹ káwọn èèyàn gbọ́, jọ.
Mo yìí ń rò nǹkan tó máa ṣe sọ́rọ̀ ẹ̀. Mo yìí ń rò nǹkan tó máa ṣe sọ́rọ̀ ẹ̀.
Ẹ ṣé gan, mo dúpẹ́, mo appreciate you. God bless you and sister mi.
Ah, kò tọ́pẹ́ náà.
Ẹ ṣé gan ni.
Àti the family ẹ̀ sìn, so anything tó bá need, ṣe gbọ́. Ilé nílé yín, ẹ lè wá sílé mi at any time. Bó jẹ́ ọ́fíìsì ni, ẹ ní nọ́mbà mi lọ́wọ́, ẹ pè mí anytime. Ṣe gbọ́. Tẹ́ bá ní àlàáfíà, báwo lẹ fẹ́ tọ́jú ọmọ? Eh? So ẹ ní láti wà strong for you to take care of yourself and your child. Okay? So ẹ má rò ó, tẹ́ bá need anything at all, just call me.
Ẹ wo, ẹ ṣé gan, mo dúpẹ́, mo appreciate yín. Ọlọ́run á máa pọ́n yín lé, Ọlọ́run á dẹ̀ gbàdúrà yín. Thank you so much. Appreciate yín, God bless you. All right. Kẹ́ take care, màá pè yín, ṣe ti gbọ́.
All right, no problem.
Kẹ́ dẹ̀ ní safe trip.
I will.
Okay, ó dàbọ̀.
Akọni, akọni, akọni máyọ̀dá o. Akọni, ẹni tó mọni ló ń ṣe ni, ẹni tá ò rò ló ń ṣe ni. Kòkòrò tó jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà o. Akọni, ìfẹ́ òtítọ́ ni mo ń tọrọ. Ìfẹ́ òdodo ni mo ń tọrọ. Má má ṣe mí kó tún gbà mí. Apanimáyọ̀dá o. If you wanna love me, love me in truth. If you wanna love me, love me like you never loved before. Má ṣe mí kó tún gbà mí. Apanimáyọ̀dá o. Apani, apani, apanimáyọ̀dá o. Apani. I say love is beautiful. Oh, love is kind. Love is patient. Please show me love.
Wow. 1200 just like that. 200 lásán mo fi sí géèmù yẹn o. Mo kàn ṣàwọn géèmù kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Mo dẹ̀ fi sí. Wow, fàájì wà lálẹ́ yìí nìyẹn o. Ká ní mo mọ̀ ní màá tẹ̀ ti fi bí 1K sí. Àbí 2K.
Gbẹ̀ngà.
Mo mọ etí ẹ̀ máa ẹ́.
Gbẹ̀ngà.
Kí ló ń happen sí láìpẹ́ bọ̀bọ̀ yìí? Tójú tọrọ, I have to say it to you today. Òótọ́ ọ̀rọ̀. Gbẹ̀ngà, jẹ́ kó drop phone yẹn náà. Drop phone yẹn náà. Ṣé o mọ̀ pé game tó ń play yìí, ó ti fẹ́ di kọ́mi yẹn lọ́wọ́ o. Small bet today, small bet tomorrow, small bet, everything tó ń ṣe sí game yìí ni. Ọ̀rẹ́ bó ṣe ń bá lọ yìí, ó máa di nǹkan mi o, àwọn tó ń ṣe wọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ lẹ́yìn o, nígbà tó bá yá, wọ́n ń talé. Why tí o wá nǹkan gidi ṣe? Tó bá tiẹ̀ lùsì iṣẹ́ yìí, omi kò bóyá kò sí kọ́mi tó lè ṣe now. There are jobs out there, but why pending your work looking for a job? O lè ṣe stocks now, o lè ṣe shares now. You can do something else. But this BT, this betting bet tó ń ṣe yìí, I'm afraid it's gonna lead to something disastrous o.
Kí ló ń ṣe guy náà? Ṣé nǹkan tó fẹ́ bá mi sọ tó ń serious tó yìí ni? Ó ti máa ń take nǹkan serious jù. Kí ló wà nínú game tí mo ń play? Mo kàn play betting kékèké kékèké, 200, 300. So what's the big deal?
Ṣé o mọ̀ pé tẹ́tẹ́ máa ń tẹ̀yàn ni? Look at the way you dress in my office. Ìwọ tí mo mọ̀ tẹ́lẹ̀, o máa suit wá ọ́fíìsì mi ni o. But look at the way you dress these days. You are not even conscious of yourself anymore. Anywhere orí ah, má pẹ̀lú ilé o wà nílé, ah, ọ̀rẹ́ dùn ó, mo fẹ́ sáré jẹ kínní. Sometimes even in toilet, wọ́n á ní à wà toilet, but ẹ o fẹ́ sáré fẹ́ gbọ́ game. Kí ló dé? Ó ti ń pọ̀ jù. There are better things you can do with your time. Nígbà tó bá yá sí i, a máa ná casino. Nígbà tó bá yá, wàá bẹ̀rẹ̀ sí lọ Las Vegas, wàá lọ fẹ́ lọ bet in Las Vegas.
Bọ̀bọ̀ yìí wo, stop, stop. Ah, gbàtà àwọn Naija gan, à ń play Ìjẹ̀bú, à ń play ajá ń sáré owó ń jóná, à ń play kọ́lọ́kọ́lọ́.
So Ìjẹ̀bú tó ń pè Nàìjíríà fẹ́ continue mi báyìí. Ìtọ́ jẹ́ òtún ọ̀rọ̀ mo ti ń bẹ̀ sọ, ọmọ ìyá tí ọmọ ìyá lè bẹ̀rẹ̀ àwọn sọ mò ń bẹ̀ sọ, tó bá ti wù ẹ́ wò gbọ́, tó bá lè wù ẹ́ kó choose láti má gbọ́, mo wà ń bì.
Ọ̀gbẹ́ni, màá tún pick àwọn game mi, màá send ẹ̀ sí ẹ. Tó bá wùn ẹ́ kó fowó sí, tó bá dẹ̀ wùn ẹ́ kó wọ̀rọ̀ filẹ̀. Kò sí ìtó kàn mí, kò sí ìtó kàn mí. Aláyé, ṣe kíá ká lọ lé, ṣe kíá àbí kí n máa lọ ni.
Ẹ ń parí iṣẹ́ kan tí mò ń ṣe, kí ló fẹ́ lọ sí, kí ló fẹ́ lọ gamble lọ.
Ẹ set àwọn next one ń sọ, ó dẹ̀ máa mú gbogbo nǹkan lé kókókókókó.
Nígbà tó bá yá, ó máa tó yí ẹ.
Àní ṣọ́ọ̀ṣì lè kó lọ dálẹ̀ jọ.
Ó máa tó yí ẹ.
Hello, Razor.
Hello, mama.
Máa jáde sí ẹ lọ́wọ́ sí i. Ó ti yẹ. Máa súnmọ́ lọ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀.
Yeah, ó yé mi, ó yé mi. Kò sí wàhálà, ọ̀nà náà ló kọjá ẹ̀. I go follow am, máa tẹ̀lé. All right, bye.
Wèrè ẹ̀dá.
Ọmọ ibo ti gbẹ̀yìn bẹ́ẹ̀ yẹn lọ nà.
Lọ́nà.
Wá, any which way, ó gbowó jáde, ó gbowó jáde, ó ti gbá láyé láago, ó ti ní ká máa gbé bọ̀ bẹ́ẹ̀. Ibi báyìí ló máa dé wá bá wa, ó ti yẹ.
Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara rẹ̀ ní fi nà. Iná ò mójú ẹni ó dá o. Iná ò mo pè ọ́. Ó yá, bá ń ṣe wọ́n bọ́ ṣẹṣẹ ṣojú.
Ó ti jáde nígboro títí títí sinimá ńlá The Return of Alákìjà, ìpadàbọ̀ ẹni tí wọ́n sọ pókú.
Ọba Adégúnjú, wọ́n lòun oṣó, bẹ́ẹ̀ ló ń pa àjẹ́. Èmi àjẹ́ rẹ̀, àwọn ọmọ mi méjèèjì oṣó. Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí?
Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá, Corporate Pictures ló gbé jáde.
Ọjọ́ tí ewu bá wọlé tọ̀ ewu, ìjọ náà léwu ráyé mọ́.
Yé, ewu ti ká ewu rẹ mọ́nú sà. Ó kú bàbá ẹni tí ó gba ewu rẹ lọ́wọ́ ewu.
Àwa ní ọ̀gbàmùgbàmù, atẹ́gùn tó ṣòro ó gbámú.
Irọ́ lẹ́pà, irọ́ lẹ́pà.
Wọ́n sin òkú, wọn ò mọ̀ wípé ẹsẹ̀ ẹ yọ síta. Agbára ẹlẹ́yẹ jí òkú dìde. Ìpadàbọ̀ òkú Alákìjà ń jàbí àyíra. The Return of Alákìjà.
Ẹ̀yin ìyá mi o, aṣọ wọn dà, ẹ ṣeun o.
Total Recall, Avenger, no retreat, no surrender. Òkú Alákìjà jíǹde. Ó di kìràkìtà eré àsádójúbolẹ̀. Ìlú ò fararọ mọ́. Wọ́n ní kí wọ́n dáná sun Alákìjà mọ́lé tọmọtọmọ báyìí. Kókò tó gbomi ò gbẹ̀yìn bẹ́ẹ̀ ni ó gbà ṣọṣọ. Ẹ wo sinimá titun Return of Alákìjà. Ó ti gbóná jù.
Ṣé o wá rí wíwá tó wá yìí? Àjẹ́ ilé kọ̀, lẹ́bọ̀ lóògùn kọ̀, gbogbo orígun mẹ́rin àgbáyé wọ́n ti kọ̀ báyìí o.
Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́ ló kọ sítórì yìí. Ṣìyànbọ́lá Face ló produce yẹ. Wàsíù Owó Ìyá Gáúsù ló direct yẹ. Starring Yinka Quadri, Péjú Ògúnmọ́lá, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Àbẹ̀ní Àgbọ̀n, Bíọ́lá Adébáyọ̀, Bọ̀bọ̀ bíi Ṣìyànbọ́lá Face, Fúnmi Sọ́nọ́lá Ìyá Àṣàpọ̀n, Bàbá Kúété, Sisi Quadri, Tósìn Ọ̀lànìyàn, Jamiu Azeez, Fúnmi Bankantoni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun yìí, The Return of Alákìjà. Gbàràgbàrà gbàgbọ́ sinimá tó gbóná rètírètí tó ta jẹnẹjẹnẹ bọ̀ lẹ́ni. You can't afford to miss it. Grab your copy now, now, now.
Lẹ́nu rẹ sí mi.
Ẹ kí ni mo ti sọ?
Orange Queen US.
What kind of a heartless generation is this? Àwọn ọmọ tí àwọn òbí rán lọ sí school kí wọ́n lọ kàwé, wọ́n dé inú ọgbà school, wọ́n lọ ń pààyàn.
Kò ń ṣẹ̀rù ọmọdé tóyìnbó gan bá rù ọrùn á wọ̀.
Fọláhàn, ọjọ́kíjọ́ tí èmi àti ẹ bá fojú kanra, that will be your last day on earth.
You feel wrong, but you no fit hide. How dare you dare me?
I can now see that you're ready for war. So am I. So we are.
Òkùnkùn sílẹ̀. I don't want to lose you. I swear, I don't want to lose you.
Ṣe rí ọmọ yìí, ìdílé onígbàgbọ́ ló ti jáde, onígbàgbọ́ dẹ̀ lòun náà, so kò sí bẹ́ẹ̀ ṣe lè bá onígbàgbọ́ nídìí ìwà bàjẹ́.
Ó lè tọ́ dáadáa.
Sọmọ lélẹ́yìí, òpin ọmọ kọ́ lélẹ́yìí báyìí, èèyàn máa fi lélẹ́yìí tọrọ fún pé kọ́lọ̀ jẹ́ àbímọ o, sọmọ rèé.
Níwọ ọmọ tí mò ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ láti kékeré tó fi dàgbà.
Ó wù mí láti jẹ́ ọmọ gidi, kò wù mí láti máa banú yín jẹ́, ṣùgbọ́n ó dàbí pé ọ̀tọ̀ ni nǹkan tẹ́lẹ̀dá mi.
Ìfẹ́ mi, olólùfẹ́ mi, má ṣe já mi kulẹ̀ o. Oh my love, you are the love of my life, ẹni bí ọkàn mi o. Love me like you never loved before. Oh my love, dúró tì mí o, olólùfẹ́. Dúró tì mí o, olólùfẹ́ mi. Igi tí mo fẹ̀yìntì, tí mo fẹ̀yìntì lọ, jọ̀wọ́ máa lọ, má ṣe já mi kulẹ̀ o. Oh my love. Ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ní kò fẹ́ mi, olólùfẹ́. Ìfẹ́ àìṣẹ̀tàn, In good times, I promise.